Mommy J, Mommy J, àti Mercy.
You are the number one that destroyed justice for Mohbad.
Oh my God.
You are the number one. Go back to Daddy Freeze. Go back to Daddy Freeze. And Karimo. All the lies. Thank you. You said I carry you. I am not carrying you. Your conscience will continue to judge you. And that is why you are going to be flying from one platform to another, trying to look for people to embrace you, trying to look for people to listen to you. Me, I will never, and I will never. Because you are the one that destroyed justice for Mohbad. You are the one that went to Daddy Freeze. You run to Daddy Freeze and you start lying. Go back there. Go back there. Go and repair what you have destroyed. Go back to Daddy Freeze and go and repair what you have destroyed. Go back to Daddy Freeze and go and repair what you have That is the only way Mohbad will continue to frustrate you.
Kémi sọ pé mo fẹ́ wá jà Tẹ́mi mo fẹ́ drag ní Not dragging nobody. Tẹ́mi mo fẹ́ drag.
Continue to make you look like a mad woman on You are already mad anyway.
Èmi tẹ máa
You piss on yourself, you disgrace yourself. Mohbad will continue to disgrace you.
Mommy J.
Mohbad will continue to expose you because you are a liar, you are a liar, you are a manipulator. You are go back to Daddy Freeze.
You don't
Mohbad will continue Mohbad will expose you. All the rubbish you done for justice for Mohbad, you will be exposed, Karimo. You will be exposed, Karimo. You continue to do it. He will Continue to give you that pressure.
Me drop anybody. Anybody má kàn
Continue to pressure you that you will not have Go back to Daddy Freeze.
Madam Mercy
That is all I have to say. Go back to Daddy Freeze.
Aduke, let me tell you something. Aduke, Aduke, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó bá yẹ kí n drop àbí kí n dúró síbí báyìí. Ó yá, Aduke, gbé post yẹn síbẹ̀. Ó yẹ bẹ̀rẹ̀ sí ní analyse ẹ̀. Tí ò bá ń ṣe advice tí mo fún ilẹ̀ máa padà bára yín. Kẹ́ ẹ pè mí lọ́mọ àlè. Ṣé yàwó eré nu justice?
Mercy Idris, why do you drop? Why do you drop now?
People have been sleepless for couple days.
I want to ask you a question.
Adé sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ó dẹ̀ ń pariwo orí burúkú. You think I'm stressed? You think I'm scared of you guys? Ṣé yàwó eré ni? Ṣé lórí burúkú ni yín ni? For the past 4 days, àfi tẹ́ bá fẹ́ tọrọ ayé Àdùkẹ́.
Mommy
Àdùkẹ́ ò rí bọ́ọ̀lù ṣe lọ ni. Àfi tẹ́ bá fẹ́ tọrọ ayé náà.
Ta ló ń drop èèyàn? Who is dropping somebody? Moderator wo ló drop èèyàn? Ṣé mo wà bí ìbàjẹ́ bá mi drop èèyàn? Ta ló drop èèyàn yẹn?
Ni mo drop àdúgbò.
Who drop that person? Moderator wo ló drop?
Mo drop Karimo, Karimo wait, Karimo dúró ní sùúrù.
Ẹ má bá mi drop.
Mercy Idris ti drop.
Mercy Idris ló tẹ̀ fẹ́ kó wá sókè.
Ẹ ní sùúrù.
Mercy Idris, I don't like the way Sherry.
Mercy Idris ti drop. Wọ́n ti drop ẹ̀ fún ẹ. Ó wá tún address àwọn J4M. Wọ́n ṣe wọ́n ya wèrè ni wọ́n yọ lórí burúkú ni. You can't do that. Wọ́n ti ṣe drop yẹn, you drop that. If you want to address it, you address it. If you don't want to address it, you don't address it.
We move on.
O ò lè máa fẹ́ pé olórí burúkú ni yín ni, nǹkan ṣá ya wèrè ni. No. Òun kó gbogbo wa pọ̀ nìyẹn.
Ṣé kò ṣe pé wọ́n drop Mercy Idris náà ṣá?
No, mi ò drop Mercy Idris. Wọ́n padà dé, mo rí kó ti drop. You cannot be saying ṣé olórí burúkú ni, ṣáyà wèrè ni. Tí a bá ń ṣe expose bí wọ́n ṣe ń ṣe yẹn, tí à ń ṣe lápá kan lórí MFM's platform, anything tó bá ń jáde tí tó bá ń try láti analyse it lórí another platform, we cannot just gbogbo àlè sùn ká kọrí sí kan náà, ká máa bú tèmi, ká máa bú tèmi, ká máa bú tèmi. Kò lè really fún wa ní justice. But àwọn nǹkan tó bá ń gbé jáde, ká máa analyse ẹ̀ lápá kan. That is how it's going to be. Kì í ṣe ṣé yáwèrè ní, ṣé lórí burúkú ni yín ni.
Ó yá, ó yá, ẹ jẹ́ ká analyze ẹ̀. Ṣé rí ẹni sùn, èmi ò like táwọn èèyàn ṣe analyze.
No, ẹ má jẹ́ ká fi èpè ṣe. The only one person tó
Ṣé dandan ni ká analyze ká jà ni?
Ẹ̀hún náà ni mò ń sọ yìí náà.
Èmi ò ní interest ní gbogbo eléyìí.
Ṣé yáwèrè ni nítorí sọlá máa padà ṣe? No. Tí wọ́n bá gbé nǹkan jáde, wọ́n ṣe gbé ọ̀rọ̀ ìyá tẹ́mi jáde tí everybody lọ analyze ẹ̀ yẹn, a máa ṣe. Wọ́n máa gbé pé òkè Wùmí ní tàbí push up, everybody á lọ analyze ẹ̀ yìí omi pé expose mi ò
Ó yá, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Kí ló ẹ mọ̀ nǹkan tèmi ní problem pẹ̀lú gangan Mercy Idris don drop.
Lọ síbẹ̀ padà, àwọn èèyàn yìí kò
Aries, Aduke, please, pardon me for I have never wanted.
Tẹ́ bá fẹ́ analyze ọ̀rọ̀,
I have never wanted to.
Don't engage her.
I have never wanted to engage this woman.
You can avoid her.
To be sincere, I have never.
She's not, you know she's not here to engage you.
Each each time, no, each time,
You can avoid her totally.
No,
each time I see that woman, I What she did from beginning of this justice, and that can never go away of my head. You understand? If we are where we are today, there is a reason for it.
Then you can avoid that now.
I don't want to engage her. I didn't want to engage her, okay?
She's not engaging you message you.
Even when I read that chat, when I read, I don't want to engage this woman, Duke, please. I don't want to. I've said what I have to say to her, and I'm done with her.
She's not engaging you now.
I am done, please.
Okay, Mercy Idris, she was not engaging you. We were talking. And Karimo and I, we've been able to successfully be on a platform together and talk. Okay? You, in fairness to her, you attacked her, telling her to go back to Daddy Freeze. Listen, if it's time and if she wants to do it, she's an adult. We all have done one or two things in justice for Mohbad. That was then. This is now. Please, please. When it's
Please, are you for real? That is now.
I am for
Yes, that's the fact now.
Everything. No, guys, I'm not going to accept this submission from both of you. I am sorry. I know we cannot always be in the same shoes. We cannot. We are always. We have to disagree and agree. Okay.
Me, I say my opinion.
I am not standing on you. I'm not standing with you guys. This is my opinion, and I'm telling you people how I feel. Why justice for Mohbad is like this today?
How you feel?
Why Why some people are not getting how this case has been? It started from Karimo, yeah? That the Free platform is a very big platform.
We know.
You understand? That the Free is not even saying anything about this thing anymore.
Daddy Freeze is so relevant to when Madam Mercedes,
Karimo was the very first person that went to change all the whole narrative. No. You people cannot tell me this, guys.
Madam Mercedes,
You people cannot tell me this. Please, you people cannot tell me this. If Mohbad case is how it is today, this woman needs to be blamed. And you people cannot just sit here and start telling me that the past has been past. No past don't pass. No past don't pass because Mohbad never still get justice.
Mommy díẹ̀ ní sùúrù
Mohbad still dey inside morgue. We are here 24/7 for this case because of this woman. And I'm not going to let that just, I just think because the past has passed.
Oh, yeah, messages, can we make it
I don't want to engage. I'm done.
Okay, don't okay. Can I say something? Can I say something? Come to think of it, okay, if Karimo went to Daddy Freeze to go and do something, why can't Daddy Freeze challenge her and ask her truth question? Why can't Daddy Freeze challenge her and ask her question? For me, somebody come to your platform, messages, and she's saying something. Why can't you as a host attack Adu, ask her valid question, challenge her, ask for evidence? Why did Daddy Freeze keep quiet and keep listening to the gibberish?
Apart from that, apart from that, Apart from that, like I said again, in fairness to her, she's not my friend, she's neither my enemy. I met her in justice like anybody else.
That's true.
Okay? But in fairness to her, if you want to ask her, you say, ah, Karimo, with all these exposes coming out, I mean, can you go back to the phrase
That It is not about really. Let's be sincere.
The attack was too much.
Èmi ò like gbogbo okay ẹni tó bá fẹ́ lọ máa bá Kàrímọ́ jà ló máa bá jà.
The attack was
This time around, I'm not in the mood of buying Kàrímọ́ because ọmọ ṣé o ṣe mistake wá sí bíbá yìí ni ọmọ ẹ ṣe èrè ni.
The attack was Time for us to Karimo now. It's not the right time now.
Ẹni tó bá fẹ́ lọ bá Kàrímọ́ jà ẹ lọ bá jà. Ṣé dandan ni kí gbogbo wa bá Kàrímọ́ jà ní same time? Tèmi bá ń bẹ́ nìkan jà, ṣe máa ń jọ́ èmi bẹ́ nìkan jà ni? Tèmi bá ń jáde èèyàn mélòó ló máa ń wá sókè wá jọ́ èmi bẹ́ jáde èèyàn bíbí báyìí?
On MFM platform continues.
Amen.
It continues. Aduke, I will be here. Put that thing back. Mo ti wá rí Eric, ẹ jẹ́ kí n clear ara mi o. Mi sọ pé gbogbo J4M people o. Mi sọ bẹ́ẹ̀ o. Mi sọ pé gbogbo J4M kọ́ ni mo ṣe pé o. Ó yìí sì kọ́ máa allege èèyàn o. Ó dùn sọ o. I've seen you couple times get
Oh, lánàá ó ní pé ṣé gbogbo oníṣẹ́ ń ṣe eré ni.
She is the one that pushed Mohbad.
I didn't say all of you guys.
But àti
Ẹni sùúrù lọ.
Mi ìṣẹ̀ṣẹ̀ máa
Mo fẹ́ analyze the book chat.
Even at that, Aduke, wait, even at that, gbogbo yẹn gan necessary.
Unnecessary. Aries, unnecessary. Unnecessary now.
Wọ́n máa bú ẹ ní comment.
Ẹ jẹ́ kó bú mi, máa bú wọn.
No, kọ́ nìyẹn.
Ẹ jẹ́ kó bú mi, máa bú wọn.
This is what was going to happen.
So, tó máa allege mi. Okay, see.
No, this is what was going to happen on
Please, ẹ jẹ́
Ó máa cause distraction ni.
Ṣé borúkọ mi ló wà ní chat?
Somebody said abuse Baba, she abused Baba. Tóyún abuse Baba.
That was yesterday. What did you guys do to me? Ẹ̀yin kọ́ lẹ kọ́kọ́.
Ṣó abuse Baba níbí báyìí?
Ẹ̀yin kọ́ lẹ kọ́kọ́ bú mi kí tó bú bàbá yìí.
Ṣó ti abuse Baba níbí báyìí?
Come for me, I will come for you now.
Ṣódámáìtì ni náà.
Ìbọ́dọ̀ MFM ló ti abuse bàbá.
Ṣódámáìtì ni náà, ló ní bọ́rọ̀ ṣe lọ sí, ó jọ pé.
No, Ṣódámáìtì ló lọ wá wàhálà mi bẹ̀. Wọ́n sọ̀rọ̀ tèmi, Ṣódámáìtì gbọ́dọ̀ bíbẹ̀ lọ́ ló ń sọ̀rọ̀ mi. I disagree with Pastor I found Ṣódámáìtì video in MFM platform yesterday.
Ọ̀rọ̀ tí ò papọ̀.
Mo bínú kò mi bẹ̀ gan ni.
Mi àmì ẹ̀ o.
Ó bú bàbá lọ́dọ̀ MFM. Ẹ lọ bá fa wàhálà lọ́dọ̀ MFM náà.
Ẹ gbé chat sókè.
And it is not about you say Àdùkẹ́ is defending anybody. Ẹni tó bá wù anybody kó lọ fún.
Kò sí. Me, I'm not
Ìgbà míì máa wá sí ibà, máa drag yọ̀, máa dé máa expect káwọn justice for Mohbad dá.
At the beginning of justice, I went to Daddy Freeze.
Mélòó ni ló máa ń dá
Ṣe bẹ́ẹ̀ gbọ́
Mo sọ̀tọ̀ yín tí wọ́n wá sí comment section wá ṣe lórí burúkú yìí. Mélòó ni ló dá sọ̀rọ̀ Mohbad ẹ lọ fún support
Tọ́lání tó jẹ́ blogger, Tọ́lání ní "I cried." Ó ní "I cried." Kí ló mú Tọ́lání tó fi bàbá lẹ̀ tó?
Àwọn ìyá aláìsàn gbogbo wọn lè máa lọ máa support Godat, wọ́n lè máa lọ sí Godat, má máa pọ̀ ju Àdùkẹ́ ẹ̀ wáìnì mi ni.
Kí ló mú Tọ́lání tó gbé tó fi bàbá lẹ̀ tó lọ support? Nígbà tára ta táwọn ará ta support.
À ń sọ
Lèmi tí mo wá jẹ́ ní mi ní kọ́kọ́
Tí Kàrímọ́ bá bú tí Kàrímọ́ bá bú tó bá bú bàbá lọ́dọ̀ MFM, ẹ lọ ká mọ́dọ̀ MFM.
Àbẹ̀wò ewu ní ayé, I said it, I said bàbá di.
Àwọn ẹni tó ń support Godat, mélòó nu yín ló jọ ìwà láti jáde Godat? Godat bá jẹ́ Mohbad Ẹ̀ ń ṣe yẹ̀yẹ́.
Ṣé mi èmi máa bẹ̀rẹ̀ yín ni? Ẹ bá fẹ́ ká jọ ṣe gbàgbó díẹ̀ fúnra wa.
And besides ẹ̀ lè yọ Kàrímọ́ kúrò ní justice for Mohbad.
Àìmọye kan tí mo bá yín tán mọ́lẹ́sí gbogbo nǹkan tẹ̀ ń gbọ́ lẹ́nu MFM lẹ́nu. Tẹ bá lọ flashback, mi ti gbé yín débẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Karimo is lying, Karimo is lying. Gbogbo nǹkan tó sọ pé
Ẹ sọ pé distraction, distraction. Táwọn ọmọ àti bàbá kóra wọn lọ síbi tó ti
Ọmọ ìtọ́jú ìlọ, ọmọ yìí máa sórí gbogbo yín papọ̀ mọ́ra yín.
Ẹ máa sọ fún wọn pé ti tó ní kó gbẹ́ ẹnu wọn sọ̀rọ̀. Ẹ bá lọ ṣorí burúkú níbi bẹ̀. Ẹ máa sọ fún wọn pé ti tó ní. Bóyá kọ́kọ́ fẹ̀mí sílẹ̀, I'm not for anybody, I am for ọpọlọ ara mi.
Put the chat up.
Ìjọba tó bá wù mí ni màá ṣe.
Iye
Ẹ ti tó kọ́ bí sí Kàrímọ́, òkè. Karimo will deal with Arifa. What is big deal about that chat? See, Karimo will deal with Arifa. Ẹ tó sọ nínú chat yẹn pé Karimo ló máa lọ pa Mohbad àbó máa lọ pa Arifa.
Àdùkẹ́, jẹ́ kí n béèrè Jọ, ọ̀dọ̀ ta ni kíní yẹn ti jáde?
Ẹ fi ibi tó ti lóhùn ti Mohbad sílẹ̀. Ẹ sọ̀rọ̀ Karimo will deal with Arifa. Ṣé ìṣìlẹ̀ ẹ̀ lọ́pọlọ mọ́ ni?
Ọ̀dọ̀ ta ni chat
Secret expose.
Secret expose, ó lọ gbé jáde àbí bẹ́ẹ̀ kọ́? Ok. Ẹ jọ, ẹ gbé chat sókè. Ẹni tó bá bí da fèsì mi, orúkọ mi tó wà.
Jẹ́ kí n béèrè
Èmi ò ní àṣà kankan tí mo fẹ́ fún yín, Supreme. Bí ìní sẹ́fẹ́ ṣé wáyé ẹ ṣèyàn mi, èmi kò fọ́ fún yín. Ṣùgbọ́n nǹkan tájọ́ ń fà lọ́wọ́ pẹ̀lú tèmi, òun ló jẹ́ ká jọ so papọ̀. So ẹ jẹ́ kó máa yí, ẹ ti jẹ́ kó yé mi, èmi náà fẹ́ jẹ́ kó yé yín. Bí ìgbà tí yẹn yín kò gbà tèmi. Bọ́ lórí ọ̀rọ̀ tèmi lájọ jọ ń ṣe pàdípàdí fúnra wa. Lẹ́yìn ọ̀rọ̀ tèmi, a lè sì lè tẹ̀ sí everybody lójú. So ẹ má béèrè question kankan lọ́wọ́ mi. Ẹ má béèrè question lọ́wọ́ mi. Èmi ò sá. Ẹ gbé síta. Ká wá wo bóyá days more tún máa fi gbà yín tí ara tèmi máa tún fi sílé. Ẹ oh God, hey, let me just mute.
Ẹ wo Ẹ má tẹ ẹ, let's leave this thing.
Ó yẹ kí n sọ sí rárá.
If you want to attack Karimo, to be sincere, you now attack Karimo.
Ó ti yọ WhatsApp now.
If you want to attack her, attack her
Date máa wà bẹ́ẹ̀, time máa wà bẹ́ẹ̀, space dẹ̀ máa wà bẹ́ẹ̀.
I will be
Ṣé iye space tó máa ń wà ní WhatsApp?
You want to unfollow me, go unfollow me.
And you guys call yourself intellectuals.
Ẹ fi ibi tó ti sọ pé okay, what is Karimo will handle Arifa? Ṣé yẹn ló yẹ kó trigger wa nínú chat yẹn? Is that what Karimo will handle Arifa? Yẹ Arifa ló kù ni.
Nítorí
Ṣé yẹn ló yẹ kó máa trigger wa nínú chat yẹn?
O tó bá sọ pé àwọ̀ áńdù Yọ̀mí kọ́. Ẹ olórí burúkú ni wọ́n tó ṣe chat yẹn. Ó yẹ kó kọ àwọ̀ áńdù Àrífà Yọ̀mí. Nǹkan tó yẹ kó bá mi kọ síbẹ̀ nìyẹn. So that TikTok máa dàrú.
Besides, tẹ́mi nǹkan ẹ̀ ń bí tẹ́mi àti Wùmí jọ da wò papọ̀, ẹ̀ ń ṣe gbá kan.
O kọ́ṣẹ́, o kọ́ṣẹ́ dáadáa.
Ah, ọmọ ẹ wò, ẹ máa ẹ mi àwọn náà bí wọ́n sì máa
I came up here to tell you guys pé ẹ jára yín, ẹ jára yín, ẹ jára yín. But you felt like I'm scared. Me, I'm scared. In 2026, with everything coming out.
Wùmí tó sọ, Wùmí sọ, àwọn tẹ́mi sọ lórí platform wọn pé Wùmí ní gbogbo fídíò kan tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn.
Mo ti wá rí bẹ́ẹ̀
Ṣé o rí pé Wùmí ò ti ní send àwọn fídíò kan sí tèmi ni tí wọ́n ní gbé jáde ni? Ṣé o rí àní wọ́n sọ lórí platform wọn pé Wùmí has all those video of what happened in that night. Wọ́n sọ báyìí lórí platform live and direct. Ẹ wá ń ṣe tó bá tiẹ̀ wá jẹ́ wípé Kàrímọ̀ rí ájò àrífà. Ìṣẹ̀lẹ̀ mi bẹ́ẹ̀ mi ṣe ni máa ń sọ fún yín pé kò jẹ́ pé tó pé mo rójú Kàrímọ̀ náà. Ẹ máa ń sọ fún yín pé ẹ yọ mí kúrò lára àwọn ẹni tó pé Kàrímọ̀ is the nurse. Ẹ yọ mí kúrò lára ẹni tó believe pé Kàrímọ̀ wà nílé lọ́jọ́ yẹn. Èmi ò kò sínú orí mi pé Kàrímọ̀ wà nílé alẹ́ ọjọ́ yẹn. So ó lójú ọ̀rọ̀ tẹ́mi máa drag tí máa lọ fà.
Lójú ọ̀rọ̀ tí màá ta sí.
Bàbá ọmọ ò dẹ̀ sùn mí pé mo wà nílé. Sí thinking bàbá ọmọ.
Besides, Ẹ mọyì ìjà tèmi ti jà bí ibà mélòó nu yín ló bá mi join ìjà yẹn? Èyí máa máa já àgbẹ̀ nìkan máa expect kí n máa join.
Ṣebí they put my name.
Sue anybody, kò tí ì sue anybody, kò tí ì sue anybody.
Please hold on now. Ṣebí they put my name.
Anybody. Ẹ jẹ́ ká move on kúrò nínú ìyẹn, wọ́n máa ti bí wọ́n ní bàbá ọmọ ò lè sue ẹ. Bàbá ọmọ ò lè sue ẹ.
I'm attacking everybody. I don't like the way Madam Messages do.
Bàbá ọmọ bá ti sue èèyàn kan wá.
She is right. She's right.
Aries, Aries, ìfẹ́ kémi àti yín jà o.
Messages is true, right. But there is other thing that can trigger her.
Èmi orúkọ mi ló wà ní
I would rather be triggered.
Orúkọ mi ló wà ní chat o. Ẹ jẹ́ kí n
Messages ni mo bá wí sí i. Bọ̀ wọ́n pé bàbá ọmọ ò sue ẹ, mo ṣe mo
Ẹ nà ókè gbogbo.
Ṣé bàbá ọmọ sue anybody?
Lion Queen, we have common enemy. All of us have common enemy.
Ókè, ṣé bàbá ọmọ ò sùn mí ni?
Kò sue mi, kò tí ì sue mi.
Ẹ kí ló dé tí wọ́n sùn nọ́ọ̀sì tẹ́kì?
Kò tí ì sue mi, bàbá ọmọ ò tí ì sue mi gan.
Tó iná ló ń pa káàkiri pé bàbá ọmọ sùn mí.
Wùmí ló sue bàbá
Wọ́n sọ ní ìjẹta náà. Supreme ẹ̀ tí gbọ́, ẹ̀ tí gbọ́ ni. Supreme ẹ̀ tí gbọ́ latest ni. I saw Bayo writing it on MFM ní ìjẹta wípé bàbá sùn.
For almost 3 years. Bàbá ọmọ ò dẹ̀ ronú lọ síbẹ̀ pé
I said the kìíní yẹn, that share with Bayo, let Bayo come here.
Ó ní máa discuss ẹ̀ fún I'm looking for Mr. Bayo since then.
Oṣù 3 bẹ̀.
Let Bayo Bayo come here.
Ọmọ yìí lọ́wọ́.
Stand for there for him, no problem. Everybody should stand for whatsoever you stand for. Ìwọ tó bá ti ní problem pẹ̀lú èèyàn, ìjà tó bá wù mí dá sí mo máa dá sí. Mi ò kí ń generate any, like, I don't jump into anybody's enemy. Ìjà tó bá wù mí dá sí ní ojú for ẹ̀ máa dá sí. Ìjà mélòó lè, how many side attraction lèmi ti focus on tẹ́mi justice bá mi dá sí ní ẹ̀ ti wá focus on. Lẹ́yìn bá wá ń jẹ́ àkàrí mo máa expect kájú pé èmi ò ń sùn kíkọrí sí kan náà mo lójú ìgbà tó rí tèmi máa ń tanná. Ìgbà tí mo ẹ mọ iye ẹ mọ wípé good àti òun bá Ìyábọ̀ Òjó sọ̀rọ̀, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó ti lára rẹ tó bá justice of Mohbad jẹ́. Ẹ fẹ́ sọ fún mi pé Ìyábọ̀ Òjó play important role mélòó ni yín ló ṣí platform tó bẹ̀rẹ̀ sí ní bá wa jà good àti ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ yín pé kò kàn yín ni kàn yín. Ẹ jọ, ṣé Ìyábọ̀ Òjó bá jẹ́ for ẹ̀ jẹ́ kí good àti máa sọ wípé Ìyábọ̀ Òjó máa arrest gbogbo wa, kó máa sọ àwọn ẹ̀yà láìtọ̀, àwọn olórí burúkú yẹ máìtì àwọn ọmọ àtìbá yẹn wọ́n ṣe ṣé ẹ máa expect káwọn yẹn wá máa jáde fún wọn.
Àwọn ìyá aláìsàn, gbogbo àwọn ìyá yẹn.
Pé mo máa pè wọ́n lólórí burúkú tẹ̀ ẹ̀ bá láìkí ẹ̀ ni mo pè wọ́n lólórí burúkú ẹ̀jẹ̀ lè gbèjà wọ́n pè mí náà lólórí burúkú.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Ṣé play mi tó ti ṣépè fún mi
No, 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 no.
Mi máa ṣépè fún wọ́n, ṣépè fún mi, máa ṣépè fún wọn. Ẹni tí ò bá láìkẹ́ máa yà wá fi mí sílẹ̀ ni. Mo gbọ́ sétí ara mi báyìí. Gbogbo wọn ẹ ti sọ, ẹ fẹ́ sọ ìṣúkẹ́, ẹ fẹ́ sọ pé ẹ̀gbọ́n mi tí ọmọ àtìgbà tí mit ti ń ṣépè fún yá mi. Wọ́n lọ́mọ òfò ló bí àwọn ìyá àdánù ló bí àwọn.
Kì í wọ̀n wọ̀n, ó máa gbé mi ò kì í wọ̀n wọ̀n, ó máa gbé tẹ́lẹ̀.
Ẹ má tẹ̀ dá sí, ẹ lè dá sí, ẹ̀yẹn ṣàgbà neutral bẹ̀ ṣe wà neutral yẹn. Kí Gúdà kí máa fún Ìyábọ̀ Òjó ní information ní J4M. Ṣé ti dé Gúdà jùlọ?
Ó yá, gbé Tí ó ti tó títú ọ̀rọ̀ gúdà àti Kọ́lá.
Ẹ lè yọ pariwo kúrò níbẹ̀. Bí ìgbé chat yẹn ti mọ̀ kàn sí ibi tí wọ́n ibi tó rí àwọn èèyàn dà rẹ ti lọ wúlò pé ibi tó dà rẹ ti lọ.
Ẹ bá bá wọn gbé chat sí o, ẹ̀jẹ̀ yẹn fún ẹ̀jẹ̀ yẹn fún bí ọjọ́ 3 sọ́sẹ̀ kan.
Mi ìjẹ́ Ẹbí ibi tó ti lóhùn ti ti Mohbad ń pa ẹbí sílẹ̀, ẹ wá jump lórí
Gbogbo ẹ̀ náà la máa sọ. Mo kàn correct.
Títa jẹ́ kí Supreme analyse, wọ́n ní nǹkan tó fẹ́ sọ, she has one or two.
A máa ń ní different opinion o, a máa ń ní different opinion. Ní tẹ́mi lọ sí ẹ̀ pé mi dẹ̀ ti wà ní ìgbà tí gbogbo yín bá ń kú, èmi ò kí ń kú gbà yẹn, èmi ya wèrè gan. Ìgbà yẹn mo lágídí.
Omi nìkan ló ń kú lórí ìkànnì.
Ẹ bá parí ẹ̀ máa sọ pé mi ìwà J4M mi ìwà náà nìyẹn. Ó pẹ́ fẹ́ ní bọ̀jẹ́ fún mi.
Gbé chat sí, ọ̀rọ̀ pọ̀.
Mi ò gbé chat sí mọ́jà yìí, wàhálà wọn pọ̀. Ó jump lórí ibi tí mo bẹ̀rù pé kí ni mo ti Mohbad. Ẹ jump bẹ̀ yẹn, ẹ wá jump How we handle
Irọ́, irọ́. Nǹkan tí Mercy Idris kà, mo wá ní pé Wunmi did not say "I will handle Arifa." Mo wá sọ pé Wunmi said Karimo will handle Arifa. So ó dàbí ẹni pé Mercy Idris ò rí line yẹn wá ní ó ó ó ó.
Nǹkan tí mi náà fẹ́ jẹ́ kó address nìyẹn, but wọ́n ti bínú lọ. I intentionally want to ask her that how about the part of Wunmi saying she pushed her husband? She did not know.
So wọ́n máa bẹ̀rẹ̀ láti Àti ẹ̀ tí mọ̀ bóyá chat real or not gan.
How about that part?
Àti ṣe gbà.
Eléyìí.
But you know that, hold on.
The right time to come out.
Hold on, ṣó mọ̀ wípé, hold on, hold on, hold on, ṣó mọ̀ pé Ìyá Túndé sọ ń gbà ìkan náà pé ọwọ́ òun ní yá, ọwọ́ òun ní yá?
Aries, let me tell you something. Let me tell you something. Sometimes when stuff comes up like this, it shows. Okay, let me not put it that way because if I see me, I that way more insulting me, they were insulting me. It's the bitter truth. Sometimes we display our level of intellectual intelligence on this social space unknowingly to us. We display it. Look at this chat now and look at your WhatsApp. Ṣé bí chat, ṣé bó ṣe máa ń kéré tó máa ń tẹ̀léra wọn lélẹ̀? Ṣé bó ṣe máa ń tiny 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 tó máa ń tẹ̀lé wọn lélẹ̀?
It depends on the
Mi ò study chat mi.
It depends on what.
Ẹ jẹ́ chat tèmi jáde wá Ó máa ń yọ wọn.
Mi ò tí Mi ò tí study chat. Mi ò tí study, mi ò jókòó kí n máa analyse the chat.
Okay, let me tell you something. We failed to learn. Most of Nigerians don't like to learn. If you have not studied chat before, if my name was not in this, and I want to have a thing or two to say, or I don't even want to have anything to say, the next thing I will do is that I will go and check. Even if you have not analyzed chat before, there is no limitation to learning. The next thing you should do is to let me check my own phone. You have one or two phones.
Ó ń check ẹ̀, bó ṣe rí nìyẹn.
Yeah, you learn. You say bó ṣe
Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn.
So you say
Mi ò mọ̀ náà, mo ṣẹ̀ṣẹ̀ lọ máa wò ó ni, mi ò mọ̀ bó ṣe rí nìyẹn.
Not even support.
Chat tí, wait, chat tí ká mo ní kárí mọ́. Chat tí Tẹ́mi jáde, bó ṣe tò tẹ̀léra wọn náà nìyẹn. Ìfẹ́ bó ṣe tò nìyẹn ni ó lè
Máa gbé tiẹ̀ jáde. Èmi wà bí báyìí, ṣòye yìí, mo wà bí iye ìgbà tẹ́lẹ̀ bá tún máa iye ìgbà tẹ́lẹ̀ bá máa Èmi wà ń bí fún yín, iye ìgbà tó máa kọ́ sí mo wà ń bí.
Bó ṣe tò tẹ̀léra wọn nìyẹn. Èyí mi kò pàápàá, Ọlọ́run ló jẹ́ kẹ́ dá wa lóyún.
Ẹ̀yin lẹ máa ń stress ara yín, ẹ̀yin èèyàn. Kí lẹ̀ ń stress ara yín fún báyìí? Believe whatsoever you want to believe. Handle the part you want to handle in a chat. But there is a lot of scenario in this chat. I cannot be triggered by Karimo will handle Arifa. Arifa is still alive. I can. Somebody can say Aduke will handle Arifa. What if they said Aduke will handle Arifa? Nǹkan tẹ̀rí nínú chat yẹn nìyẹn. Ṣé máa ní ó yá Àdùkẹ́, ó yá, kí ló gbìn bá? And I will said it, bẹ́ẹ̀ ni, I can handle Arifa náà ni. Wọ́n mọ̀ pé mo lè handle ẹ̀ náà. Àdùkẹ́ will handle Arifa. Tó bá jóun lẹ bá rí inú chat yẹn. Karimo will handle Arifa. Ẹ ṣé Karimo àti Arifa ò tí handle ara wọn rí ni? Ṣé wọn ní history ni? Ṣé kò tí ì dìgbà gbòòsì ni? Ṣé àti go pass through that part?
So what that message is sending out is that Karimo ń ṣiṣẹ́ fún Wùmí, but tí message yìí tó ń try láti sọ nìyẹn pé tó ń try láti establish pé Karimo
Even Karimo èyí, kí Karimo bá ń ṣiṣẹ́ fún mi lójú ayé, Karimo ṣàṣiṣẹ́ fún mi.
Karimo, there's a lot on this message. Okay, I push my kìíní kan, Tẹ́mi ń tọrọ owó, oríṣiríṣi area ní anybody lè mọ̀. We should not just use that Karimo aspect as
You are right. God bless you. God bless you. Nǹkan tẹ́mi náà sọ náà nìyẹn.
Lórí number one.
We have a lot of content.
Tí mo kọ́kọ́ fẹ́ hámà lórí pé Tẹ́mi tún fẹ́ fi ọ̀rọ̀ yẹn gba owó lọ́wọ́ Wùnmí. Tẹ́mi ó fẹ́ fi ọ̀rọ̀ yẹn bó ṣe máa ṣe sẹ́ pé ó ń gba owó lọ́wọ́ Wùnmí. But yes, people will still analyse every line. Ọmọ tó bá dẹ̀ dé tíbi tí Karimo will handle kìíní. For example, sí mo ní wípé Ìyá Túndé ní ọwọ́ Wùnmí yá. Èmi dẹ̀ ti ń sọ pé Wùnmí ṣọ́ọ̀bù Mohbad against ní ó tì í, ọmọ yẹn lọlẹ̀ ni ó tì í, ó fi ẹ̀yìn gbá ọmọ yẹn slump down. Ìyẹn ló ṣe sáré da omi sí lára. That has been ibi tó ti sọ̀rọ̀ push yẹn. Okay, tabaníkà analyse ẹ̀, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. I personally don't know if this chat is real or not. I don't know.
But even at that, it doesn't mean we cannot analyze it. We should still be able to analyze it.
We can analyze it, but the part people want to be triggered about is not relevant. That part does not relevant. Karimo we handle Arifa. Ẹ ó yá, ẹ jẹ́ ká gbá Arifa sókè. Ẹ ignore Bolly
Tó bá shovel èèyàn against the wall, question yẹn wà relevant, hold on. Tó bá ti èèyàn against the wall, tí ó fi occipital orí ẹ̀, ẹ̀yìn orí ẹ̀, occipital ẹ̀ tó fi gbá, depending on the impact, you will go down. You will go down. Tó bá tì ànígbà kan tí Tẹ́ni ọmọ ológo tí Tẹ́ni ṣe chat tó dà pé ó bá ìgbé mi mọ̀ bóyá ó bá ìyá Túndé sọ̀rọ̀ or whoever. There was a tape she played tó fi ní pé ọwọ́ tí ìyá Túndé ní ọwọ́ Wùnmí yá, pé ó tì í, ọwọ́ Wùnmí yá, kéèyàn méjì dẹ̀ máa sọ̀rọ̀ kọ́wọ́ Wùnmí yá. Ẹ wo fídíò tá a rí ńgbà kan ní ó ṣe kí kò ṣe kí ó fẹ́ jáde ní 1 a.m., ó jáde ní 1 a.m. Ẹ̀yin náà rí nínú fídíò yẹn pé ọwọ́ Wùnmí yá, ó ti sáré lọ grab kìíní sí kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́ Mohbad. So
Wàhálà, àwọn tó gbé chat yìí jáde, wọ́n ti padà get yín. Ẹ continue, ẹ continue, ẹ máa sọ. Wọ́n ti get yín àìpé.
But it does not matter. Àìmọye nǹkan tá ti tweet níta. Yes, dear.
Mummy jẹ́ ẹ má sọ pé wọ́n get wa.
You leave no
Ẹ má sọ that thing trigger people.
You leave no stone
Ẹ má sọ ẹ̀ mọ̀ wọ́n trigger wọn.
Adùkẹ́, Adùkẹ́, see,
Ẹ jẹ́ kó gbé jáde, a sì máa focus, gbogbo wa la máa a máa ṣe ká mẹ́kọ̀ọ́
Wọ́n ṣe máa débi tí Tẹ́mi ti bèrè pé fún mi lówó, fún mi lówó, ó lè bàrà ó bá ń sá o.
Bí náà.
Ó lè tẹ́mi o, a sì máa débi. A sì máa débi.
Òkè ń sì báyìí. Nínú chat yẹn sì báyìí, Supreme bẹ̀rẹ̀ látòkè. That is how he's supposed to chat. Ìwọ tó bá máa analyse the chat yẹn, start from the beginning. I push my husband. Ẹ jẹ́ ká kọ́kọ́ fà yẹn jáná. When we now finish that one, then a máa wá bọ́ sórí Arifa treat Arifa.
Báwa jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ṣe ẹ wá dé bẹ́ẹ̀ tẹ̀ pèrè question lọ́wọ́ mi. Then I can answer you.
Ẹ̀yin ní sùúrù.
Ẹ yọ tèmi jáde, ẹ wá
A ṣẹ̀ṣẹ̀ analyse the chat yìí báyìí.
Bí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀
Àlẹ́ ní tó ẹ wò ó.
Iṣẹ́ yìí mò ń sọ.
Ẹ máa sọ̀rọ̀
Iṣẹ́ yìí mò ń sọ. Iṣẹ́ yìí mò ń sọ.
Èmi ká níbi wípé ẹni tó wá béèrè attack mi. Kí má débi ìdàdé má béèrè. I will not attack you.
A lot of are angered.
Make it
Jẹ́ kí n sáré sọ̀rọ̀ kan. A lot of people are angered, okay? And to be Nubi, ó dàbí ìgbà tó ń sọ fún èmi pé Karimo lived in my house. To be Nubi, lọ́ba fi bá mi mú ìṣẹ̀lẹ̀ yẹn, bàbá fi yanjú ọ̀rọ̀ náà. A lot of people are angered. Okay? Anybody dẹ̀ lè lọ mú níbi tó bá ti wù ú, ó ti lè lọ mú. Ọ̀rọ̀ Kàrímọ́, èmi ni mo dálẹ̀ sínsìn. Nítorí ìgbà tí Mercy Idris lòun ò rí òun láti zoom ẹ̀. Àdùkẹ́ ní, "Let me send it to you." Ó ní, "No, I have zoomed it, I have seen it." Ó wá ní Wunmi said, "Ah, she will handle Arifa. Ah, Arifa, so you and Wunmi have been handling each other." Èmi ni mo interject yẹ. Tí mo ní, "No, no, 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 you didn't see, you missed a line." Wunmi responded by saying, "Karimo will handle Arifa." Ó wá ní, "Ah, bí ọ̀rọ̀ ṣe jẹ́ nìyẹn." Ok, èmi ni mo dá orúkọ ẹ̀ because ó dà pé kò rí line yẹn. Ó wá ní òun ò fẹ́ engage Kàrímọ́, òun fẹ́ kí Kàrímọ́ padà lọ sọ́dọ̀ Daddy Freeze kó lọ ṣàtúnṣe tó ṣe síbẹ̀. And what Mercy Idris is asking is also equally valid. Okay, it's also equally valid. And bó tún ṣe béèrè bóyá ó wà antagonistic tó bá sọ pé àkàrímọ́ báwo dẹ̀ ni bọ́rọ̀ ṣe rí yìí, ṣó bàbá wa lọ sọ́dọ̀ bàbá ẹ̀ Daddy Freeze, báwa lọ tún narrative yẹn sọ wípé òun mẹ́kún parọ́ fún ẹ ní. You understand?
Ibi kọ́kọ́ lọ, ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó lọ gbé nǹkan jẹ.
Kàn sọ̀rọ̀ jáde generally.
Gbé nǹkan jẹ tí ò bá ti tẹ́ lọ́rùn.
I'm not asking you a question. I'm only presenting a scenario.
Wàá dẹ̀ sọ fún kó dẹ̀ lè fi respond tó fi respond sí mi sìn. Ó lè fi respond sí pé, "No, I don't want to go back there," because you give your reasons if you want, because you give your reasons if you don't want. Ó lè ní, "Oh, I'm not going back and nobody should ask me to." Stephanie, ó gbogbo nǹkan kọ́ la máa fi ṣe gìrìgìrì gàràgàrà. Èmi ni mo dárúkọ ẹ̀. Mercy Idris ò tiẹ̀ rí line yẹn rárá rárá, kò rí. Torí Mercy Idris ti fi pé Wunmi said I will
Ẹ bọ àwọn náà tún wá ní sùúrù. Wọ́n kàn fẹ́ sọ láyìn pé wọ́n dẹ̀ fẹ́ lọ. Like, èmi ò lẹ́mìí wàhálà gbogbo yẹn mọ́.
Ẹ̀rìn 173. Wọ́n tàwọn ènìyàn ṣòro àti débi àti record pé ẹ̀ wọ́n ti wà distracted. Ọlọ́run ti mú wọn gbàásgbò, wọ́n ti ń ṣe gbàásgbò.
Mi ò wà distracted o.
Irọ́ ni àṣẹ gbàásgbò gbàásgbò.
Ní platform ẹ lọ drag Karimo bíbẹ̀. Nígbà tó ṣe drag Karimo, èèyàn mélòó ló join mi láti drag Karimo? Ṣe bẹ́ẹ̀ defend Karimo gbà yẹn?
Olè. Gbogbo wa ní sọ́ọ̀ṣì owó.
Ìgbà tẹ́mi drag Karimo, àwọn ọmọ àti come for Karimo, I will come for you. Àwọn queen gbogbo wọn, wọ́n wà lọ́dọ̀ Karimo, àwọn ìyá ọ̀rọ̀ ọ̀gbọ̀n tó fẹ́ kémi máa drag Karimo lẹ́nu yẹn. Wọ́n wà lọ́dọ̀ Karimo gbà yẹn. Wọ́n ṣe fi drag Karimo, I will come for you. Àwọn good at wọ́n wà lọ́dọ̀ Karimo gbà yẹn. So I'm done dragging Karimo. Ìyálà jẹ́ anybody.
Yeah, we should not be dragging the only one person to be dragging justice for Mohbad as far as I'm concerned.
In fact, àti pé good àti tẹ̀ fẹ́ máa rán àwọn Africa kan tí wọ́n kọ́ máa ṣe attack Karimo lórí bíbá yẹn. I will not let that happen mi nígbà. Ìgbà wọn ti tó rí good at.
Ẹ má jẹ́ kí personal vendetta wà bẹ́ẹ̀. Èmi àti
Personal vendetta kọ́ lélẹ́yìí oṣù tí mo.
Fún Papariano.
Kí good àti máa sọ wípé gbogbo evidence of nonsense ti àkókò nínú Jésù ẹ̀.
Ẹ wá ń play nǹkan tó ń ṣe lọ́gbà wà fẹ́fẹ́.
Sọ́rí ìjàre. Supreme máa fà á fà á fà á fà á fà á. Tẹ bá lẹ fẹ́ lé Kàrímọ́, ẹ gbọ́dọ̀ lé good at náà. Tẹ bá fẹ́ drag Kàrímọ́, ẹ lọ drag, ẹ lọ sórí burúkú yín lọ́dọ̀ good at. Ẹ lè wá síbi ìdá wa sọ fún mi. I'm not doing that shit sẹ́. Kódà ẹ̀kọ́ tó bá máa dùn yín yẹn gan mo wá fẹ́ ṣe ń gbà yẹn. I'm not doing that shit. Olórí burúkú good at, ibo ló wà?
Ìgbà tó ń ṣe láti tì ẹ́, ṣé bó ṣe rí leléyìí, àdùn?
Ẹ nà ó, ẹ jẹ́ ń ṣó yín nà ṣe bẹ́ẹ̀ ṣe bí ẹ̀kọ́ńdà kọ̀ǹdà gbogbo ẹ̀rú ni. Ẹ jẹ́ ń ṣó yín ní chat tí mo ti chat rẹ̀ ní.
But wait o, wait o, tó bá screenshot chat, ṣé kò kí ń gbé picture the other person yẹn jáde ni?
Mo ń gbé picture jáde ìjọba screenshot chat.
Okay.
Ẹni kò gbé picture jáde náà.
Ó gbé picture jáde náà, bá ní black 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 yẹn tani black black black.
Kò sí picture mi ní yẹn kó dáadáa. Picture tí mo send sí yẹn, mo send picture, mo tag ni.
Okay, picture ló send
Wá jẹ́ bí wípé ẹni tó wà ní
Wá bí tí ọ̀rọ̀ ti jáde pẹ̀lú àtàwọn èèyàn. Okay, now another question ni pé Okay.
ẹni tí òun náà. Nígbà yẹn, go ahead.
Another question ni pé ṣé o mọ̀ọ́mọ̀ kọ́ sí orúkọ ẹni tí wà tí ẹjọ́ ń chat yẹn kúrò ní?
Ẹ nà án, tí mi bá fẹ́ jẹ́ kó orúkọ máa
Okay, so ẹni yìí náà mọ̀ọ́mọ̀ kọ́ sí. Ó lè jẹ́ Tẹ́mì gan ló gbé chat yìí jáde náà. Ó lè jẹ́ Tẹ́mì náà ló gbé jáde fáwọn èèyàn tó kọ́ sí orúkọ ẹ̀ kúrò.
Ta ló gbé jáde gbọ̀ngàn ló yẹ ká ti bẹ̀rẹ̀? Àwọn èèyàn tí ẹ̀ kọ́kọ́ mọ̀ bóyá authentic.
Báwo ló ṣe máa òun láti sọ yẹn kọjá náà, àmọ́ bóyá authentic ni ṣe bá rí lórí secret expose ni. Èèyàn
Ní òun tá bá wádìí ẹni tó gbé jáde, a máa mọ authentic ni. Ok, Authentic ni.
Èèyàn lè rí nǹkan.
Ṣé mo rí ìdí tí mo ṣe pé l'authentic? Authentic ni chat yìí. Ṣé mo rí ìdí tí mo ṣe pé l'authentic ni pé bí chat ṣe máa ń rí gbọ̀ngàn lélẹ̀, bó ṣe máa ń rí nìyẹn. The only problem tó kàn wá ń bibẹ̀ ni pé tá a fi ní pé ní authentic ni wípé ṣẹ́rí bí green yẹn, ìyẹn ẹni tó screenshot chat yẹn gangan, orí fóònù tó ti screenshot chat yẹn, òun lẹni tó ní green yẹn. Tẹ́mì ló screenshot chat yìí tó bá jẹ́ authentic. Ẹ jẹ́ wá sọ fún yín ibi tí ò ti jẹ́ authentic.
Now, kí Yẹn wà lọ́wọ́ ẹ̀, jẹ́ kí n lọ sórí secret expose, kí n lọ orí secret expose wà, chat yẹn wà lọ́wọ́ ẹ̀.
Ibi tí ò ti jẹ́ authentic.
Look at the Timing àwọn timing yẹn kọ̀ọ̀kan wà, àwọn time yẹn, ṣé àwọn time yẹn tò dáadáa tẹ̀léra wọn? Ṣùgbọ́n ẹgbẹ́ ìgbà tí kí lórúkọ bọ̀bọ̀ Prime Boy náà gbé àwọn chat ti tiẹ̀ jáde pẹ̀lú àwọn mi, bí mo ṣe analyse àwọn timing yẹn ni wọ́n dẹ̀ tò tẹ̀léra wọn dáadáa.
Kò ń ṣe dandan ní kí timing relate. Èèyàn lè send message sí mi ní aago 1 àárọ̀ òru, kí n dẹ̀ reply ní aago 10 alẹ́.
Ẹ̀hẹ́, ó wà òkè bẹ́yìn, ó relate.
Ó jẹ́ the same day, but kí timing yẹn yàtọ̀.
Ó lè má jẹ́ the same day fún àìmọye àwọn èèyàn tẹ́mi ò kì í respond sí the same day. Ó lè má jẹ́ the same day.
Ẹ jẹ́ n sọ fún yín bí chat yìí ṣe jẹ́ fake. Supreme, ẹni sòrò.
Ó tún tún ní fake ló tún tún ní fake ló tún ní fake ni.
Ẹni mo ṣe analyze ni, mi tí kan mi tí sọ pé fake ni, mi tí sọ pé chat ni. Mo ní tó bá jẹ́ pé chat yìí authentic ni, ẹni tó send chat yẹn látọ̀dọ̀ ẹ̀, ká kọ́kọ́ confirm ọ̀dọ̀ tẹ́mì níbi chat bá máa ti jáde. Ẹni tó bá ní green, irú green yẹn means wípé ọjọ́ tó bá jẹ́ pé Wùmí ló bá screenshot chat yìí, ibi tó orúkọ Wùmí wà yẹn, green ló máa wà lórúkọ tèmi ní black. You understand? Bọ́dọ̀ ẹni tí wọ́n ti screenshot chat yìí, tó bá jẹ́ pé legit ni, ọ̀dọ̀ tèmi. Ẹ jẹ́ wá sọ pé níbi tí ò ti legit, níbi first message yẹn lókè tí Wùmí ti sọ, "Sister, I am scared that the truth will come out," exactly 10:30. Reply yẹn ó wá jẹ́ 10:31. One one minute ló wà láàrin chat yẹn, which makes it not authentic, AI ni. Okay, ìgbà tí Wùmí send you, "Sister, I'm scared the truth will come out," it was 10:30. Temi reply, "Don't worry, we are going to continue," 10:31. Wùmí reply, "I regret pushing my husband," 10:32. Temi reply, "Don't worry, my dear," 10:33. Kò lè possible kí chat jẹ́
Máa kà á lọ because nígbà méjì kò ṣe one one minute. Okay,
Ìyá ẹjọ́ máa kà á lọ, one one minute ni. Ẹyẹ ní sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀. Temi wá reply, "Don't worry, my dear, I will always continue dragging," 10:30 nìyẹn. Ìkejì tó tẹ̀lé, But don't forget to send me money so I can ṣe kíní kan." Àrí timing yẹn, orúkọ ẹni tó post ẹ̀ ti block ẹ̀. Ìgbà tí ìyẹn ká tẹ̀ ìwádìí 10:30 nìyẹn náà. Wùmí wá reply, "Karimo will handle Arifa," 10:34. Tẹ́mi wá reply, "Okay, my dear," 10:34 nìyẹn náà.
Okay, so nígbà yẹn mo ṣe sọ pé
If ẹni sọ̀rọ̀, Sister Temi, if that is true, 10:35. Ṣé rí ibi tó ti lọ "Okay, my dear, be careful" yẹn? Ó ṣe mistake níbẹ̀ yẹn. Kò yẹ kó jẹ́ 10:30. Kò lè possible kó jẹ́ same time ni reply máa reply ò lè pàdé ara wọn at the same time. Fake ní chat yìí. Sister, if the truth come out. Sister, if the truth come out, 10:35.
Ó lè jẹ́ the same, ó wọ àwọn chat àwọn èèyàn kan same time lání.
"Don't worry, I will manage everything." Ten thirty six. Kò possible kí chat one one minute.
Wo the last one tí wọ́n ní Temi said, "I will manage everything."
Okay, same time lẹ́ni ìyẹn rí ẹni sọ̀rọ̀.
It's 10:36. With "I will be appreciating you," it's 10:36. Tó bá dẹ̀ lọ wo àwọn, mo ń wo àwọn chat mi, èmi fún ara mi pẹ̀lú àwọn ẹlòmíì, I see the same pattern.
Èwo tún ní 10:36? Nǹkan méjì lèmi rí ń bíbẹ̀ o. Èmi ò rí 30, mi ò rí 36 tó kù o.
The last one tó kà ṣe bó rí kí ló wà.
Supreme, ẹ jẹ́ n sọ bí tó ti jẹ́ fake fún yín kí wá fún yín evidence. Calm down, ẹ jẹ́ analyse ẹ̀ tán.
Ẹ analyse ẹ, I'm open to
Ẹ jẹ́ n sọ bí tó ti jẹ́ fake yẹn. Ṣé mo bí tó
Ṣáàṣì analyze ẹ máa gbọ́ kí nínú owó tèmi èmi náà believe ẹ̀.
Mi ò believe.
Ṣé n sọ bí torúkọ ti ṣe fake fún mi? Mò ń bọ̀.
Bóyá sọ.
Bóyá one minute. Ẹ jẹ́ n show yín lẹ́yọ̀ kan sí. Ẹ jẹ́ fún yín chat kan sí.
Wá chat èyí tèmi náà lè ṣe.
Ẹ jáde. Máa fi kún ìbọn kan tó jókòó. Ṣẹ́rí tí èmi bá tẹ bá message yẹn, tó bá jẹ́ ẹ lọ wo orí chat yín, Supreme. Lẹ́yìn tó bá jẹ́ pé ẹ̀yin ilẹ̀ wà nínú chat yìí tẹ́ ẹ̀ reply. Ẹ lọ wo gbogbo chat tèmi àti yín ti chat. Ibi tẹ́yìn ti reply mi, kò ní ẹ́ bá gbórúkọ yín wá. Ó gbé tèmi wá ní ẹlẹ́. Kò ní ẹ́ bá gbé orúkọ títí yín wá. Ẹ lọ wo chat èmi àti yín. Ẹ jẹ́ gbé chat èmi àti yín jáde.
Ìwọ chat mi àti
yín lélẹ̀. Ẹni sọ chat èmi àti yín lélẹ̀. Ṣóṣó orúkọ yín. Ṣóṣó orúkọ mi. Ẹ lọ wò ó. Ẹ wo chat tó Ṣóṣó orúkọ ọmọ àwọn.
Ṣó screenshot ní báyìí.
Mo screenshot chat èmi àti yín gangan lélẹ̀. Ṣé ó ṣó orúkọ yín? Ṣóṣó Supreme Iron ṣóṣó ọmọ
Ó ṣó orúkọ mi náà, ṣe orúkọ mi ní báyìí.
Tó wà ń tà yìí. Níbo ló ti ṣó? Ibi tí mo ti tag yín ni ẹ má ka gbègbè. Ṣé ẹ jẹ́ ìyọ̀bẹ̀ yẹn kúrò tó ń gbé mi jáde fún yín. Ah, àwọn ìyá Gen Z yìí.
Báwo lè ṣe Gen Z?
Kí wá ní àwọn ìyá arúgbó yìí? Ẹ jẹ́ àní chat yẹn. Bẹ́ẹ̀ mo ṣe ní ẹ má believe ẹ má believe ọmọ wọn pè ní secret expose. Secret expose yẹn náà lọ screenshot ẹ̀ lájọ ẹlòmíì o. Máa wá gbé orúkọ ẹni tí secret expose tó ti lọ screenshot ẹ̀ wá tó mo ṣe wá sí post ẹ̀ máa sọ pé ẹ sọ fún mi.
Orí ṣáájú yìí
Ẹni sọ̀rọ̀ ọjọ́ tó fẹ́ fún mi pé chat yìí ìyáláyà fake ní one minute. Ẹ̀yin sọ̀rọ̀ ẹ̀yà ẹ̀jẹ̀ wá ṣó yín gbà. Àmì ìmọ̀ bẹ́yẹn ni ẹ screenshot ojú screen mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Somebody should screenshot my screen. Ẹ rí i pé nínú chat mo gbé sójú screen. So ṣe rí screenshot tí mo gbé sójú screen mi, ẹ wo bí Wùmí àti Tẹ́mi yẹn. Ẹ rí i pé ó gbé Tẹ́mi wá, ó gbé Máwùmí wá. Supreme, kí ló tí ò ṣe gbé Supreme Iron Lady wá? Orúkọ tí mo fi save orúkọ yín wá lọ́dọ̀ tèmi. Kí ló tí ò ṣe gbé orúkọ tèmi wá?
Okay. All right.
Don't even, nobody should bring that stupid message. Mo máa block ẹ. It is not a group message. Tó bá jẹ́ group message, ẹlòmíì ò ní reply ni. Àwọn méjèèjì nìkan ló wà ní group. Ọ̀gá kó ṣì dànù jọ. Ó yẹ ẹ wo méjèèjì síra wọn. That chat is an AI chat. Fake chat ni. Supreme, kí ló dé tí ò ṣe gbórúkọ èmi àti yín wá? Kí ló dé tí ò ṣe gbádùn wá? Èmi mò ń chat yín bí báyìí.
Okay.
Ẹ bá support mi sí Idris kẹ́kọ̀ọ́ kọ́ mi. Ẹ lọ máa bá Kàrímọ́jà kó lọ sí Daddy Freeze wàhálà ẹni tó bá fẹ́ gbé lọ sí Daddy Freeze kó máa gbé lọ. Ó wù ìyẹn lọ ṣe lórí platform bí tẹ́ bá ti fẹ́ ṣe. Lọ́dọ̀ mi, don't come and be dragging.
Gbogbo àwọn tó ń kú yín yẹn, mo check gbogbo
Gbàgbé yẹn.
I wanted to block you guys, but I found out you guys were on blocking mode already. Blocking tí mo block yín ló jẹ́ kẹ́ máa kí ẹ máa Máa ké kú ni.
Mummy J, ẹ má wọrí. Supreme, kí lẹ sọ?
Mo ní pé we have been able to establish the fact that the chat is probably untrue.
Yeah.
That is AI. AI ṣe ti báyé jẹ́.
Probably kọ́. It is untrue. Ẹ jẹ́ tí wàá lọ sí group chat fún yín o. Ṣèbọ́ sọ pé group chat ni. Mo ní group chat, ẹ jẹ́ lọ gbé message group chat wá fún mi. Ẹlẹ́ẹ̀ni àgbèrè ni. This chat, AI chat ni. Ìwọ tí o bá tẹ̀sí dá ọ̀tẹ̀.
Ó lè jẹ́ dáwà náà ló ṣe ó lè jẹ́ dáwà náà ló ṣe kó fi distract wa torí dáwà mọ AI dáadáa. It might not necessarily be on one place. It could be irú ìtọ́sẹ̀ pé MFM, you dare not dare drag Lagata. Àwọn tẹ́lẹ̀ ló ṣe gbọ́ bàtà ṣe chat níjẹta.
Supreme o, tó bá tún wá ní ṣẹ́gi, tó bá tún wá jẹ́ pé group chat ni, ṣẹ́gi kó tó kọ Wùmí yẹn, ó máa gbé bíi emoji kan wá. Before that Wùmí yẹn, ó máa gbé bíi like Like straight.
Mi mọ̀ máa
Ẹ mọ bí dash. Ẹ má wọrí, máa ṣe fún yín. Ó máa gbé dash wá before OM OMW kìíní kan kìíní kan. Ó máa gbé wá tó wá jẹ́ group chat. Ṣe fún wa group chat báyìí báyìí. Màá screenshot group chat ń sìn, máa gbé sójú screen. Ẹ má worry.
Screenshot yẹ.
Ẹ máa ṣe.
Lè visualize yẹ.
Ìkọ́ tẹ́ fẹ́ fi distract mi ni tẹ́ bá tẹ̀ tí wọ́n fi distract ẹ̀ wá lu bíi ti pàtì wù mí.
Ẹ wo ìgbà tí wọ́n èèyàn kan tag sọ́dọ̀ MFM pé you dare not bring Wunmi's voice note out. Ṣe bí wọ́n fẹ́ fi distract ní kó má bàa play títí tẹ́mì mọ́. But gbogbo any distraction ló wà. So tàbá ti sọ díẹ̀, bá ti wò pé kì í, it's not true, it's true, okay, we scrap it. But pé èèyàn ní analyse yẹn, èèyàn máa analyse yẹn. Àwò. You, this is what they call leave no leave unturned.
I never said don't analyse you.
I wasn't talking to you.
I need to clear that part too. I need to clear it.
Àti yanjú ti fi private chat àbí?
Analyze it.
Ẹ jẹ́ ń gbé public chat wá. Ọ̀hún bá ẹ yẹ kí n edit ẹ̀ mọ́ náà. Ó níbi kan tí mo fẹ́ fi sápò sí. Kẹ́ bá lè mọ bí tí mo fẹ́ point ní kò tẹ́ ẹ ní ìdìbò
And Mercy Idris, she's bringing a group chat up. She's bringing a group chat to do comparison.
Yeah, Supreme, you don't need all this. Ẹ má bá kárí mọ́jà kọ́ má sọ pé ẹ náà.
Okay.
Ah, bákàrí mọ́jà, ẹ má dá padà. Ẹ má dá padà. Ah, bákàrí.
Mercy Idris, I want to bring out a group chat.
Yes, Supreme. Supreme, I want to prove Aduke wrong. You see the chat on your screen?
No, she's bringing out a group chat. Hold on.
Yes.
Aduke is bringing out. See her comparing.
A group, yes. You will see everybody name there, yeah?
She's bringing out Yes, hold on, hold on.
Calm down. Let me explain my thing before you attack any sùúrù.
I'm not
You people should mute, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah, oh, Miss Madam Karimo, ẹ má dá comment section lóhùn. Tó bá fẹ́ dá wọn lóhùn, ẹ fi comment
Kó lọ sí comment section. Wọ́n máa fẹ́ dá comment section.
Ẹni sùúrù.
Nobody should
Máa change ẹ̀ fún yín o, máa change ẹ̀ o, kí ló dé tẹ́ attack mi gan-an? Kí ló ṣẹlẹ̀ gan-an? Ṣé mi mọ ọkọ tá ìṣe?
Àní kẹ́ má dá comment section lóhùn, ẹ ń disturb nǹkan tí mo fẹ́ prove now.
À ń change kíni fún kíni? À ń ṣe nǹkan tó à ń ṣe nǹkan míì bí báyìí. Anybody that wants to respond to comment section should go to comment. Wọ́n ń bú èmi náà comment section yẹn náà. Wọ́n ń bú mi ní comment section MFM lánàá náà. Mi ò dá wọn lóhùn ní náà. Èwo ni màá change gbogbo kọ́kọ́ náà fi gàràgàrà ṣe. Ìgbà tí mo dórí chat mi, mo lọ dá wọn tí mo fẹ́ dá lóhùn, mo lọ dá wọn lóhùn ọ̀hún.
Àdùkẹ́ o, Àdùkẹ́, you know what?
Ẹ má ẹ mi sọ̀rọ̀, ẹ drop, ẹ drop, bóyá ẹ jẹ́ ẹ ẹ drop, ẹ drop.
Tó bá mọ̀ pé ẹ fẹ́ mọ gbogbo kìíní, ẹ pa comment section.
Everybody drop, mo fẹ́ analyse the chat yẹn náà. Ẹ má stress me out. You should not stress me out. This is méjì mo gbé sórí orí mi gbóná. Prove what I want to prove. If you want to go and drag the chat, go ahead and go and drag the chat.
Anybody on the panel, if you want to respond to a comment section, go to comment section. If you want to respond to a panelist, because you cannot be the opportunity of being on the panel.
Funny, bro. Àwọn àgbàlagbà dẹ̀ máa kọ́ wọn, kọ́ wọn, kọ́ wọn, kọ́ wọn, kọ́ wọn.
An upper hand of someone on the section. Nobody should have an upper hand.
It's fucking hard.
Oya, continue.
Fucking hard to kọ́ àwọn àgbàlagbà. Kí ló ṣẹlẹ̀? À ń correct, à ń sọ pé nǹkan yìí, nǹkan tí ò lọ ni.
Oya, gbé yẹn ká tó jàre.
Ẹ fẹ́ máa fà á já. Bọ́jà rè ìyá mi.
Tani yẹ ẹ, tani yọmọ aláìgbọràn? Tani yọmọ aláìgbọràn? Ó yá, gbé síbẹ̀ jàre.
Yéè, mò ń bọ̀. Tẹ bá tèmi bá ti sọ tèmi tán, tẹ bá wá sọ pé fẹ́ máa jà lórí group chat, ẹ kóra yín, ẹ lọ́ máa jà. In fact, ẹ bá wá sí bí ìbá wa bá mi sọ group chat, máa block anybody. Ẹ kúkú mọ̀ pé mi ò ní làákà. Bọ́ọ̀ wọn bọ́ọ̀ wọn mi lè jọ. Ẹ jọ ọ̀sán máa nídìí láti kọ́ yín kọ́ yín. Ó yá náà, ṣó ti ṣó? Ṣó ti ṣó àbí? Ó yá. Now, you people should now wait. This is a group chat. It is a group chat.
Yeah, Mercy Idris, oya, look at
That ẹni sọ̀rọ̀ sókè mẹ́jẹ̀ explain. Ṣé ibi tí mo fi red circle sí yẹn? It is somebody name, right? That somebody name, remember slash, there is a dash before that Slim Bullet, Slim Bullet. There is a dash. Why is Wunmi name not having that dash? Oya, take a look at the chat before that circle. You know there is no name on that chat. Ẹ jẹ́ n fi sí ẹ kìíní, ẹ fún mi one minute because a máa kọ́ yín, kọ́ yín, kọ́ yín, kọ́ yín, kọ́ yín ni.
Wọ́n yín lè bú àgbà kan sí.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ yẹ káwọn àgbà máa gbà pé ẹ wo chat tó wà lókè yẹn. You see, ẹ rí i pé that name did not, that it is a group chat o, and that chat name, the place, that first chat, yes, 100 go fire him, thunder go fire him, please don't add him back. Ẹ wá tún wo chat tó tẹ̀lé, he should be going like that. Nika àbí Nikita àbí kí ló kọ ẹni yẹn. You see, it is a somebody's and there is no name in that chat. Why is that chat in the first one not carrying a name? Ẹ sọ fún mi reason tí first chat yẹn ò ṣe lórúkọ. Why is Wunmi own having a name? Madam Esiji Soya, go ahead.
Okay.
Go ahead.
That chat you are showing us there, when you chat somebody on the group chat and you push to respond to what the person has written, that is when you are going to get that minus sign. But if you respond, people can be on the chat and two people can just be having conversation back to back, responding to themselves without other responding.
Please, one minute. Let me respond to that.
Yeah?
Wait, wait, let me respond.
Let me finish.
Wait, wait, wait. Let me I need to no, don't go yet.
Let me finish now. Let me land.
No, don't go yet. Please, please. Ẹ má tí land jọ̀ọ́ ma. You said If you want to reply to somebody chat, which means you will tag that person.
Why?
Now check the down. Check that place that has DJ Exhausted. That was a push chat. DJ Exhausted now tag Slim Bullet. You can see two names. Check that DJ Exhausted. That was a two name. If you are in a group chat and if you are trying to push and reply a message, it's going to show the name of the person you tag and your own name. That was because it is in a group chat. Check that chat. Check that DJ Exhausted and Slim Bullet down there. Where DJ Exhausted said, "How are you?" Oh yeah, this is a group chat oh. I can prove it to you that it's a group chat. Now see that push there.
Yeah, it's a group chat, and that is exactly what I'm still responding to you.
What about the up one? What about the up one? Check the up one first before you go to that one.
That is what I'm still responding to you.
What about the up one? That person is not responding to any, is not tagging anybody, and is not showing a name up there, but he's showing a message.
Aduke.
Why was that?
That's a screenshot.
Why is Wunmi showing her name?
Starting from that thunder, go fire him. That's a screenshot, yes. We don't know what is before that screenshot. You say you are not saying a name. But what I'm trying to tell you, if you leave that part you show it right now, come back to where two people were conversating, you will see it's tagging and responding, tagging and responding. But that chat that you put on the screen that you are playing, the one you put on that screen before between Temi and Wunmi, I don't know.
And you said it is in a group chat, and I'm proving it with a group chat.
Temi and who, that was not tagging.
This is a group chat I'm screenshotting. Wait, Madam Esiji.
It wasn't tagging because it was only two people talking there.
I know, calm down, calm down, Mama. Even though in a group chat.
It was only two people that are conversating there.
All right, Mama.
100 people can be on a chat and two people they talk.
Mama, wait. Mama, wait. See, I will not argue with you after this one.
No, I'm not arguing with you. I'm trying to let you know that this thing you are showing is tagging and responding.
Wait.
That's what you are showing here.
Wait, this is not tagging and responding.
And if two people
Wait, now the first chat.
But the two names are there now.
Why you reading the first chat? Read the first chat.
Because the first chat, there is nothing up.
That first chat.
That's the screenshot you are seeing there. He said yes. There is nothing on top of it. We can't see anything. All I see is yes. All I see is yes.
Yes, what about the next one?
And the same person repeated it.
Read the next one.
Same Yes, the same person repeated.
Read the next one. Oh, yeah.
The same person repeated, and he said he should be going like that. Yeah. This is one person.
Okay, why is her name not showing? The same woman name is showing. Why is her name not showing?
No, this is this is the same person.
The same way
The first person you see thunder, and the second person, the second chat is one person, Aduke. It's not two people.
All right. Okay.
That is one person.
Just go with your opinion.
Then when you go down, you will see that two people are conversating now.
Can say it is true. For me, it's a fake chat.
So if you were, yeah, it might be fake chat. I'm not arguing the chat. I'm not trying to. I'm trying to say
Saying is, if you are Shows us the top of this yes.
What about the second one? No.
The second one, what Idris, wait now.
That's the same person.
Let me explain.
Wow.
The second one yẹn, tó bá wo Wunmi's chat too, or this chat we are analyzing, the second one, when Wunmi sent two statements, or whoever the green person is, when they sent two statements back to back, the name was only on the first, on the top, on the first message. Put the green two.
Where is the slash? Where is the slash before the name?
Put the green two. Put the No.
Where is the slash? So please, where is the slash? There should be a slash.
When we for the slash, wait now.
Fine.
Jẹ́ ká máa eliminate. Let's eliminate these things one by one. Put the green. Put the green up here.
Ẹ máa eliminate it. I have take my stand with the.
What Mercy Idris I don't have a stand on this.
Your opinion.
I'm only analyzing what is in front of me. What Mercy Idris is saying now, Put your green, put the green one, the Wumi one there.
Even me too, I don't have a stand on this chat.
Put the Wumi on there. What Mercy Idris is saying is the yes does not have a name on top. If you screenshotted the yes with the name, we will be able to. You were like, what about the second one? You were not this one, the other one.
Ẹ wo ibi tí mo circle yẹn. Ẹ wo ibi tí mo circle yẹn. Why is there not slash? There is a red slash before the sleeve. No. Why is it no orúkọ Wùmí? Why that slash is not in Wùmí's name?
Jẹ́ kí n sọ fún ẹ why.
Why? Check the circle yẹn.
You why?
There is a slash before sleeve.
According to Ní sùúrù.
Dash.
Ní sùúrù. According to Mercy Idris, okay, because like I said, èmi ò mọ àwọn chat yìí. According to Mercy Idris, she said it is because in that group, two people were chatting back to back. That is what she said.
Ṣé ẹ̀ ní slash ṣe sí lẹ́gbẹ̀ẹ́ ọmọ Wùmí?
That is what Mercy Idris said.
All right. I'm done with that.
Now, you now what about the name on the second chat?
Yeah,
Put Wumi's chat there.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ o.
Put Wumi's chat there. Kó jẹ́ kó jẹ́ ká máa sọ̀rọ̀ wá lọ.
Mo máa yọ chat yẹn gan kúrò after this. Lè jẹ́ káwọn èèyàn máa béèrè, what is this chat for? Where is this chat coming from?
So what Mercy Idris is saying is that, or what she said was that, tó bá wo this after one, two, three, after the third chat, the fourth one that says Temi, you will see that only her first sentence has a name. Her second sentence does not have a name. That is what Mercy Idris was trying to say. Right, Mercy Idris, am I correct?
Yes, you are correct. You are correct. That was what I was trying to explain.
What about the slash?
Yes.
It can happen in a private chat too. Go and check our private chat. The second message will not have a name. What about the one? Why is all those names not having a slash? Why is Omawumi not having a dash before her name?
I think she already said, according to Mercy
I've already explained to you. Typing and responding, that's where you get the slash.
When
I've just said it before.
Oh my
I've just said it. Like you type me now and I want to respond to what you have said, it's going to show your name and my own name because I have tagged what you've written. But on a normal chat, two people can be chatting back to back because if not, how will you know who is chatting? If it's a group, how will you know who is talking to each other if the name does not show? How will you know?
So in your own chat, your private chat, their name they show. Go and check your private chat.
No.
Maybe your name is showing and my name is showing. They show.
No, then you are not getting it then.
Go and show.
I'm telling you that this is a back-to-back response chat, and it's not only Wumi and what's it called?
All right, let's move on, please.
Temi that are on this group. But on this very group, it was two people that were just conversating. Two people were talking. That's what I'm trying to let you know.
It's a group chat. You now, you have confirmed that it's a group chat, right? Okay.
Because that is the only way. That is the only way the name
And even the every other people's group chats cannot prove the same thing that prove in this chat. All right. I don't hear you, Mama. My own group chat where me I deal, it does not look like this. So I don't know the kind of group chats and WhatsApp wey dem dey use. So me, I understand you have your opinion, it is your opinion, but me, Render this chat useless. Let's I can go to
To my own group here, my own group chat that I'm looking at, not only does the name have the dash, their phone number also came up from my own group chat. So when Veronica was typing, Veronica's dash was there in front of Veronica, and in front of Veronica's name, her phone number was there.
Ẹ̀dá fún yín. Ẹ jẹ́ tí lọ gbé group chat mi jáde.
Oh no, my own, no, My own, no, my own.
Slash before the name. There is slash before that name. Dash. There is slash before that name.
All of them
Àbí dash then. Does all of them have that dash before their name?
No.
Not okay. The group admin will not have dash.
I think Listen, I think
And that group admin was exhausted.
I don't know who is the group admin for this.
I'm going to another chat now.
Since 2018, I don't know who is group admin. But what I know is Like January 28th, hold on, January 28, 2025, Kimberly said, "Come and visit in Singapore.
Let me now show you now.
My home is open to you all ladies." 2:45 a.m. Nadia
It is only the admin that will not have the slash.
So there was no slash.
Only the admin will never have the slash.
There was no slash
Let me give you another message.
There was no slash in front of Kimberly's name. Nadia responded.
Ṣé admin yẹn?
As soon as I get to, eh?
Ṣé admin lẹni tí ó jẹ́ Kimberly
Well, maybe it's been 2018 they opened the chat. I don't know who the admin is.
Ẹ máa mọ admin now.
I don't know.
Tó dá admin lẹ́yìn.
Maybe she's the admin because her name does not. Her name
Ẹ jẹ́ n show yín lánàá that one. Ẹ wojú screen mi báyìí, Supreme. This, ẹ máa rí pé landlord wà níbẹ̀. Ah, landlady Aisha wà níbẹ̀. Landlady is the owner of the group. Kò ní slash. Landlady will not have any dash before their name. But every other group member has dash. Ẹ wo bí Ram yẹn, ó ní dash. Ẹ wo bí Jesus Christ is. Even when you tag and you did not tag, there will be dash before every other member. It is only the group admin, the owner of that person that created the group, that will not have dash.
Don't know because
First one tí mo gbé jáde náà, dídé exhausted ní slash. And that was the owner of the group. Number tún wà ń bẹ̀.
Number one
See the number. Even the ram number was there. Why is the number Wunmi ò show? Why is Wunmi's number not showing?
Hold on, hold on. My own here, my group chat here, this is with my Israel friends. There's no dash in front of Kimberly's name, and there is no dash.
Private chat ni àbí public chat?
No, group, Group chat.
Ẹ Kimberly yẹn ló ní group yẹn. Ẹ lọ check, ẹ máa rí fóònù mi.
And no ní dash.
Ẹ lọ check àwọn admin.
Báwo ṣe máa check?
Ordinary member máa ní. Ah, ẹ má worry, ẹ má check, ẹ̀yin ò lè mọ bó ṣe ń check tó máa lọ fà. Ordinary member máa ní dash.
Tó ń ṣe é, nǹkan ṣe é. Òun rèé, mo ti check.
Tó máa stress wa ni.
Group admin Kimberly.
Ẹ ti gbọ́, ẹ ti rí báyẹn. Ẹgbẹ́ tí sọ fún mi tí mo ti ní Kimberly ló ní group admin. So no, ẹ má explain mọ́. Mo ti win. Ẹ má explain mọ́, mo ti win. Ẹ pé you have not told me tí mo ti sọ fún yín pé Kimberly ló máa ní group chat yẹn.
Kimberly as Group admin.
Slash ẹ lórí. Ṣọtán.
Wọ́n dẹ̀ kò dẹ̀ gbé phone number tí wọ́n yẹn jáde nínú àwọn group.
God bless you. Tẹ́ bá rí lójú screen mi náà tí láyé kíní landlady yẹn náà kò gbé nọ́mbà yẹn wá. But every other member ó máa ní. Ṣé àbí group admin ní ewu ní
Let us all ìgbà tó sọ pé let us all meet in London. Kò gbé orúkọ Kimberly jáde. Òun wá sọ pé I don't care for London that much.
Do you know one group chat that VDM released on Iyabo Ojo and Wunmi? Yeah, you remember that
Let's not go back to that one. Me, I can't analyze that one.
No, because that name that you said is showing, if you go to his page, when he tagged that name on top of the video he was talking, you will see that the tagging is showing Iyabo Ojo straight ahead. That was a group chat. Iyabo Ojo, go to VDM's page.
All right, no problem. All right.
Is there. You will see that on top of it, in Fact, let me even put it on my green screen.
I agree
Give me a minute.
Don't put it. Let's leave this chat matter.
Let me put it now.
Me, No, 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 no.
Let me put it.
I don't want to discuss this chat matter. I'm not interested.
Why not? I want to prove it to you, Aduke, that two people can be talking on a group chat and their names will still show.
I have checked with my own phone. I have confirmed that message is No problem.
I want to prove it to you.
What about the number?
I am not interested in this very group chat or whatsoever.
What about the number? What about the number? What about the number?
You understand? It's not what's number? So you want to tell me that it's my number that will show, not my name?
So different WhatsApp ló wà. Okay, does that mean I am using another WhatsApp phone?
If I don't, if I don't, if Sorry, no, it's the number you use.
Let's leave this chat.
Is the name you use in storing the number that will show, Aduke. If you don't save it with a name, it's the number that will show.
That means in VDM WhatsApp chat, VDM has all their number
No, no.
Give me a minute.
saved on his phone.
I saw the name with
VDM has the Iyabo Ojo number saved on their phone.
And the name and the number show. I saw the name as
Supreme Anikeja fi ọ̀tọ̀ technology yìí discussion, let's leave it.
The name and the
Ẹni tó bá fẹ́ lọ máa jà pẹ̀lú wa chat yẹn, go ahead and be. I'm not interested in that chat.
But this person that This that brought out this chat, fake or no fake, they know that Temi is Ogbagba Gbagba sí Gbagba because they still say they still input, "Give me money, money, give me money."
I don't want to analyze it.
Yeah.
Supreme, nígbà tí Rotesam ṣe AI tó gbọ́yàn yìí tó gbé King White sí, báwo lẹ mọ̀ tó ṣe describe ẹ̀ fún AI tí AI fi gbé kinní yẹn jáde báyìí? If you want anything from AI, just use your voice, ó máa gbé gbogbo ẹ̀ jáde.
Mi ò mọ bó ṣe mọ size ọyàn mi.
Ẹ̀hẹ́n, ó describe ẹ̀ fún AI ni.
Ó describe.
Tó bá lọ describe kinní fún AI kóun fẹ́ kí nọ́mbà tó tó fi nọ́mbà sí.
Ó máa describe fún AI pé Her breast is coming.
Supreme, tí bá fẹ́ ṣe kí nọ́mbà wò mí ṣò níbi chat yẹn, màá fi nọ́mbà sí. Ó dẹ̀ máa add nọ́mbà sí ẹgbẹ́ orúkọ òun. Ó dẹ̀ máa jọ bí á tún fi slash sí gan.
Aláì. Kí ìwà yìí.
Ẹ wo, ó mọ̀ ọ́ ṣe pa. Àfi tí nǹkan ráyè tí bá fẹ́ ṣe máa kàn ní ọyá bá mi rẹ ṣe. Go ahead, Madam Mercedes. Let's have this chat and just move on. Me, oh, I'm not interested in any place that you are talking about this chat. I will just come out of push. And I know people will still go gaga over the chat. Wàhálà ló ayé wọn nìyẹn. Àti Tèmi yẹn sẹ́, no, Tèmi has dragged me for good 3 years. And if I should drag her for one year, àmì ìjẹ̀bi náà. Ọ̀gá mi ti jẹ́ ó bí bàbá mi. Àti lọ ṣe àbí kí wọ́n dá abroad. Post tí mo lé ìfẹ́. Ṣé ẹ jẹ́ ká move on lórí chat o? My own phone, I have confirmed with my own phone, and it is not the same thing. I render the chat faceless. We know Karimo has dealt with Tarifa before. That one is on the air. There's nothing new about Karimo dealing with Tarifa. If they want to discuss that, let them go ahead. But people should not be forcing me to drag Karimo. People in the comment section, don't be forcing me to. I do whatsoever I want to do. Nobody can control me. If I want to drag Karimo, I will not come and tell you to join. I want to drag Karimo. I will drag her on my own. Unprovoked. I can drag Karimo unprovoked.
Chicken Penis, Ọkọ Temi.
Aduke, are you here?
Yeah, Let me put it on the screen and see it.
Are you there?
Oh, who is this?
See if you can put it on you. Did you see that? Is that not name of Iyabo Ojo showing there? Is that not a group chat?
That's true. That's
Thank you. That's all.
And where is he?
Okay.
So wait, wait, before you go, Mercy.
Ah, okay.
So where
Huh?
That she
No, I just wanted to, these things, they have updates every day.
No, wait.
Those network do.
Mercy, So here, Iyabo Ojo was the administrator, the admin, right?
Yes.
Because
Yeah, I think he was the admin or so. But she, yeah, she wrote this.
So you cannot
Me, I don't know. You know, I don't know.
That is not there.
Yeah. No, the dash is not there, but that was what she tweeted on the group chat. Do you get me? It's just, look, there are different updates on those things every single day. The way Was last year.
Madam Mercedes, Why can't you use why can't you use your own phone, your own group that you have on your own phone to judge this thing?
It not be like that this year. I'm not on the group.
You see, if you want to continue that this I can be dragging it with you that that means this chat was a fake chat that bring out.
I don't Do you know I have a group? I'm not dragging anything I don't care. Oh. No. Please don't get me wrong. I don't even know where this is. No. Lady Harris, why I jump into that is because you know when I read that thing, I was thinking it was Wumi, yeah? Do you get what I mean? And you corrected me and said it wasn't Wumi, it was Karimo that was mentioned there. That was what triggered me, and I had to tell Karimo to go back to Daddy Freeze. Me, I wasn't interested in what you had on your script because me, I was even thinking it was Wumi. It was Lady Harris that corrected me and said, no, it wasn't Wumi, it was Karimo.
See, you are right, You have a good point.
And that woman, I don't want to engage him. That triggers me. And that was why I was saying she should go back to Daddy Freeze. I didn't even know it was Karimo.
You have point.
It was Lady Harris that corrected me and said it was Karimo.
You have a point, oh, Madam Mercy.
And that name Karimo I heard that is still existing on a chat like that actually pissed me off, and I got carried away and I had to respond to her.
You know what? You have a good point.
Do you get what I mean? I came for just a different normal the TikTok issues.
Madam Mercy, have a good point about Karimo.
I didn't even know whether this kind of chat was existing until I came to Aduke's platform this morning.
Madam Mercy, you just saw it today.
And when I was reading it, I thought it was Wumi.
Even me, I just saw it today.
When I heard Karimo, I got triggered and I had to respond to Karimo because me, I don't engage with Karimo for a very, very long time. All she does is to swear. So that is just it, Aduke. Thank you.
God bless you. You have a point. But don't go, please. Don't go yet. You see, you have a point, and you are allowed to trigger, to be to like to vent, to rant. But let's come down to this matter. If I want to go otherwise, Madam Mommy J, calm down, Ejo. If I want to go otherwise, messages, I will say, Daddy Freeze is the one that's supposed to drag Karimo back to his platform. Because when Karimo was there, he acted as if he's the god. He did not ask Karimo the valid question that even me that I'm small, that I am not influenced like Daddy Freeze, Madam Messages. If I should have the opportunity to talk to Karimo in that time, I will ask him, I will give it to him.
Aduke, why are you talking as if you don't know how bloggers exist in Nigeria?
Let Daddy Freeze go and drag Karimo to come.
When the blogger is paid, all the interview when we dey go, they don't ask Wumi question.
So why blame why wasting your time on Karimo?
Is it not what Wumi want, they will ask Wumi?
Why are we going to blame our time on Karimo?
How can you say, Aduke, look, I don't do my vent finish and I'm done with it.
You are right, and I give kudos to you about that.
Just move on with your show, please. If you say that the Freeze is supposed to be calling Karimo back, that is your own opinion.
You are right. Totoluwa.
That's your own opinion.
Confirm. I will say really.
Because Daddy Freeze don't collect him money. Why you go come back when they call Karimo come back?
Ṣé Karimo ó fẹ́ lọ sọ́dọ̀ anybody?
Who won't pay him for that one? Who won't pay Daddy Freeze for calling her back?
If Daddy Freeze drag Karimo, why can't he ask the question since you know he collected money for that interview?
Because it's a stage interview, love.
So why dragging Karimo? Karimo paid her money to go and say anything there.
It's a stage interview. It's a stage. He couldn't ask any question. He couldn't.
Do you have evidence that he collected money?
Because he has to do as they say.
Do you have that evidence?
He has to do as they say. Yes, at the free, you don't go to that show for a free.
That is our opinion.
Of course, you don't.
Mommy dear, my own opinion.
It's not
No, you said did not collect money based on that show.
You said he collected money. Do you have evidence that
My own opinion.
It's not free.
Daddy Freeze did not.
Simple. Look, Aduke, I don't want to continue.
One minute. Let me answer her question.
Okay, you can write on that's fine.
Please, don't engage her. Don't engage her now.
I'm not interested in engaging this woman, please.
Can't you avoid that?
Do you have evidence that Daddy Freeze collected dime from you?
Oh my God. Okay, mute. Let me and her chat. Mo, oh, Mommy J, Mommy J, wait. Let me answer your question. My own personal investigation and opinion with the power that Mohbad invests in me, that the Free show that day was not staged. It is a trending matter that Karimo come there. Oh, let me say magically or opportunist for Daddy Freeze. If you say every other interview was planned after Karimo, agree. But you see that Karimo chat. Okay, are you saying that Bridget chat too was a paid chat? Was a paid interview? That pre Bridget. I was on her Instagram page that day. And I come to TikTok to come and search for her name, and I saw her. It was like you are talking about a topic and the person in that, Karimo is always in, she wants to be everywhere, she wants to be in the limelight. So she was there at that moment and she wanted to go and talk at that moment, and they picked her up at that moment. Let me play. I don't want to go back to Karimo matter. I played the show from the beginning to the end, how Daddy Freeze started the show.
Every other part.
So it was a coincidence, yeah. Aduke, Aduke, wait. Oh. So it was Aduke, you actually telling me that that show was a coincidence, yeah? It was a coincidence.
You said you don't want to engage us.
You are saying.
You said you don't want to engage.
Is that what you're saying? No, tell me that it was a coincidence that it was on that live stream.
No, don't engage. Don't engage. You don't want to engage now. Why you doing like
No, because you keep saying things that I'm so surprised that you're saying that.
Do you want to engage me?
You want to tell me that that case, that case is, you want to tell me that that case, you want to tell me that that case is a that that show was a coincidence, yeah?
Oh yeah, Mommy J, mute. Mommy J, mute. Oya, Mercy Oya, go ahead with me. The day Karimo went there,
Don't mess with my mental health this afternoon, Aduke. Please don't mess with my brain.
That first day that Karimo went there.
I beg you with the name of God. I beg.
That first day that Karimo went there.
No, don't mess with my head.
That Karimo show with Daddy Freeze was not staged. It was not staged. It was coincidence. No, this is not about messing with your head, Mama. Your mental health should be able to be normal this time. Me, my no, my mental health is normal. I am not going to take anything from. I believe in my own belief, my opinion, my investigation, my own analysis says that show of Karimo in Bridget and Daddy Freeze was not paid. But you see those Osha, other people, fine, they was paid. I think I remember that comment section. No, I stop. Ah, ẹ díjú mọ́ comment section máa ń wọ̀ wọ́n. Messages, go ahead. I don't want to go back to Karimo matter. I can prove it to you. Okay, what about Bridget? What about Bridget? Messages. My own opinion.
You don't mess with my brain this afternoon. I'm not ready for that. Right on with your shoe. Just believe what you have to.
What about the Bridget show?
We all have different opinion. You understand?
Was that paid too?
We can either agree on the same thing.
You never you suppose don't balance your Don't be like Bolly Don't be like Bolly.
I am not ready. I am not ready for that. Okay, just do your show, do your analysis. Okay, because all of us, we've been on this internet and we see what has been happening from day one when Mohbad died. But if you start sounding this way, and that's fine, it's your opinion. I also have the right to my own opinion. Simple. I also have the right to my own opinion. But if you tell me that
God bless you,
that stage, that show was a stage, was a coincidence, that's what you believe. But I'm not going to believe that because it's my own opinion. Okay, so that is your own belief. We can agree to disagree.
The Karimo one.
That's normal. We are all fighting for the same thing, which is justice for Mohbad, yeah?
I agree with you. I agree with you. It was not staged.
No, you don't have to agree with me, Aduke.
I agree with you.
You don't need to agree with me.
Madam Messages, I agree with you.
It's okay. It's fine. It's fine, Aduke.
What about the Bridget?
It's okay. It's okay. Right, move on.
Okay, okay, my opinion accepted. My opinion for the peaceful of this conversation. Madam Messages, what about the Bridget? What about the Bridget?
Opinion, I just said this. I said your opinion is your opinion.
What about the Bridget show?
We can agree and disagree, but we are fighting on the same goal, yeah? So let's move on. That's fine. It's okay.
Let now let's move on.
Justice for Mohbad.
What about Bridget?
That's what everybody, I think we are all hoping for him to get justice.
Madam, oya, let's talk about the Bridget show.
That's just it.
Madam Mercy Idris. Madam Mercy Idris.
Aduke, I've just told you I don't want to talk about this.
Please answer my question. What about the Bridget show?
That's enough.
That yeah, Karimo voice was there. Oh yeah, Karimo, let me and you engage. Ask me the question you want to ask. Ask me.
I don't even know what question to ask you because this is just
Ṣé ẹ sanwó fún Daddy Freeze láti lọ bá Daddy Freeze sọ̀rọ̀?
this is shenanigans.
Àbí it was the conspiracy?
Do you know how much you will make out of that show that day? And even if he put it on his YouTube, do you know how much he's going to make? See, sometimes when people talk, it shows the level of their intelligence and the level of their IQ. Mo lọ ṣe show. People were waiting, they don't know what happened.
And that show went viral.
And all of a sudden, Wumi's sister came to Daddy Freeze show to talk.
That show go viral.
And you think everybody that came that day, you think that show is not a hot cake for Daddy Freeze? And someone with a lower IQ is thinking that Karimo cakes Daddy Freeze.
Aduke Karimo, you can insult me as much as you want to.
Hey, maybe if you say you don't want to engage, don't reply.
Did I mention your name?
Don't reply.
Did I mention your name?
You have said you don't want to engage. No, don't reply. Don't reply.
Wait, wait,
No, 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 no. Madam Messages, you are the one causing problem.
When you say something that are not I did not mention your name.
You can insult me as much as you can. Your insult will not do me anything.
Why are you engaging
You understand?
I will say it where I like
You can insult me as much as you want. Your insult, yes, right up, because that is all you know to do, just to insult everybody. Continue insulting. Your insult can never do nothing to me. Do you get me? You only know how to insult. That's all. So keep on insulting. Your insult will not do me anything, Karimo. So right on. That's what you know how to do, and you know how to do it best, to insult people. That.
Of level of mentality you have because you think it's all to insult.
I did not mention your name. It's your own IQ Do you have a low IQ?
You don't have to mention name. You don't have to mention name.
Do you have a low IQ?
You don't have to mention name.
Do you have a low IQ?
You that you are more intelligent, you think it's by insulting people that is where you have your right.
Have a low IQ? Do you have a low IQ?
So you can insult as much as you want.
I just asked you a question.
That is all you know how to do. Period.
You have a low IQ. If you have a low IQ, respond to me then.
Oh yeah, please, I
Me responding to you does not mean I have a low IQ. You are used to insult people, and you can insult as much as you
Now, I muted for you. It's my turn to talk. Let me talk.
Oh yeah, Mercy.
Now you guys will come up and say,
Karimo, please, if you want to talk, please don't throw her. Just talk, please. I beg you in the name of God. Just explain yourself. Thank
now, this is one thing.
See, let me tell you the fact. You cannot remove insult out of Karimo. If you don't want to be insulted by her, don't engage her. Leave her alone. You can't do without that.
See, let me tell you something.
So
Let me tell you something.
You.
When it comes to
Now, talk.
Let me explain.
Yeah, what are you saying, Aduke?
You people want to be changing.
Aduke, what are you saying? You cannot stop insult from Karimo. So it's your platform. Karimo can insult. Karimo can throw insult, throw jab on people, and you are telling me that, come on, Aduke, I don't like what you are doing.
Èrò ọ̀tá ò ní ṣẹlẹ̀ mi lórí.
I cannot change Karimo not to her.
Oh yeah,
Let me say this.
I am not a teacher. I am not a mother.
Let me say this.
She will abuse you. Don't engage her.
Let me say this. This is not Karimo.
Why is it so hard for us to get
The Karimo that you are seeing on J4M is not Karimo in real life. But I will continue to deal with any J4M member that has a negative mind against me.
Karimo, please hold on, hold on, hold on, má bínú. Let me tell you this, Karimo, ó yẹ kó understand kìíní.
Màá sọ fún Karimo kó má gbìyànjú ṣojú ọmọ mi. Can you control me not to abuse somebody?
Àdùkẹ́ jọ̀ọ́, hold on. Àdùkẹ́ jọ̀ọ́, hold on.
I would rather leave that conversation.
Àdùkẹ́ má bínú, hold on.
Let me not
Titi Kush, Titi Kush, please let me let me
Àti pé moderator gan ni moderator ni message.
No, of course.
Titi Kush, tí bá sọ̀rọ̀, you will know where I'm coming from.
Okay, She can mute her.
Let me say this, please. Now,
Moderator ni message. She can do anything for her. So go ahead.
Let me say, then you can don't you can just because she's a moderator, she cannot disrespect me or drop me because me and her just did not tally or we did not agree. That's being biased. Let me say this. You guys can say Karimo this, Karimo that. Èèyàn kan ní Karimo ni. The moment you open your mouth to say something that is not true about me, know that I will never be on the same page with you. You have crossed the line there. Karimo for the past almost 3 years, she did this, she did that. And you now want that Karimo to explain to you that already malign Karimo, that I already attacked Karimo. You want Karimo to explain to you, you attack Karimo, but you still want Karimo to talk to you or do something to you, right? And you expected her to be calm in your own preference. Bó o ṣe fẹ́ ló ṣe fẹ́ kí Karimo ṣe dá ẹ lóhùn, òun ti kọ́kọ́ attack Karimo. I won't do that. As long as J4M is concerned, if I find myself on a page, I was on K Crown's page for last week, I think last week. I had a smooth, smooth conversation. There was no attack, there was nothing. I went there because of the Apokojais. We had about 1 hour show, no attack, nothing. If it depends on the platform and the comment section. If I find myself in a place that is toxic already, Karimo is only talk admit that you are the aggressor. Once you guys are the aggressor, expect an angry comment from Karimo. Why being aggressor all the time? Why? How could someone think ṣó ọjọ́ yẹn tí mo ṣe, even them, I don't know how social media, I mean, mọ̀ bí social media ṣe ń rò sẹ́yìn mi mọ̀. It is a hot cake for Daddy Freeze for me to come up on that show that day and say, "Daddy Freeze, I want to talk."
You don't need to explain.
My video, my network was bad. I was breaking up. You think if it was doctored or if it was staged, we wouldn't have prepared? See my hair that day, bí mo ṣe gbé irun dérí. And that day was the day I arrived in Nigeria, if I'm not mistaken. Look at my look. You think all these things that is happening, you think it's just a stage play?
Ẹni tó kàn ló mọ̀. So many of you, they have dragged you. You felt it, you know how it is. But you can be throwing stuff to Karimo when Karimo say, "Okay, you said I curse a lot." Nǹkan kan ló máa ń bá báyìí wá. Mi ìṣàlẹ̀ déédéé gùn sí kí ni, ah, kò ní dá fún gbogbo ẹ̀yin tẹ́ wà lókè ẹ̀. No. You must have done something or say something. And as far as J4M is concerned, you treat me like shit, I treat you like tissue paper. Because tissue paper and shit, they are bodies, ọ̀rẹ́ jọ ni wọ́n. Tó bá yàgbẹ́ tán, wàá fi tissue paper nù díẹ̀. So you treat me like shit, I treat you like toilet roll. Bó ṣe jẹ́ nìyẹn, tit for tat.
Ṣebí Títí Kush fẹ́ sọ̀rọ̀ ni.
Ẹ ṣé, ẹ ṣé, thank you. Nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé me, I'm not judging anyone. Ẹni tá nà lára o, nǹkan ẹ̀ kan mo fẹ́ kó mọ̀, kó lè understand Karimo ni pé kò ń ṣe pé àwọn J4M people, they have personal vendetta towards you, or maybe they have any animosity towards you, no, or probably they just want to be provoking you or fighting you for no reason, no. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bọ́lá ṣe dá wa, oníkálukú ó wà entitled sí opinion, and ojú táwọn èèyàn fi ń wò ẹ́ ni pé, ah, Kàrímọ́ tó máa ń gbéyàn ṣe pé anyhow, Kàrímọ́ tó máa ń gbéyàn ṣe pé anyhow. Títí kò some people do, yes.
Ẹ̀yin náà fẹ́ change Karimo ẹ̀jẹ̀.
Ẹ̀hẹ́, èèyàn lè change anybody, but at least èmi notice pé àtìgbà tá a ti ń ṣe MFM yìí, at least she have been calm. Irọ́ tí ọba máa fi náà lọ́hùn búra. Èmi me, I will never sit on same platform with Karimo before. Nǹkan tí mo ti májẹ̀mú tí mo níyẹn bọ́ ṣe bí mo bára mi pé àjọ jókòó báyìí kò ṣàbọ̀ mi àmì èmi náà ò bu oníkálukú dúró lórí ọwọ́ rẹ̀. Even though tó o bá believe it, you can just ignore her, because mo ò lè sọ nǹkan tí àwọn èèyàn máa rò fún wọn. You understand? O ò lè change the mind àwọn èèyàn, because from a very long time people have believed what they believed. Oh, and you cannot stop them. That is one thing. O ò lè kó nǹkan tó wà lórí wọn kúrò kókó tuntun sí, because they already believe what they believe. But
Kó kúrò káwọn náà bí kó expect response lọ́dọ̀ Karimo náà. Ó ṣe lè máa gbégbékúgbé sórí ẹ̀ káàkiri, kó dẹ̀ expect Karimo máa fún ẹ lẹ́sìn.
Ẹ ní sùúrù tó mo pé Nígbà tó ń sọ̀rọ̀, ní sùúrù.
Karimo náà máa react náà. Oh, sorry.
Ẹ ní ti torí ẹ sọ pé maybe ó yẹ kó rí bẹ́ẹ̀, but èmi kàn sọ in general bí bá ṣe máa ń ronú and all of that in general nǹkan tèmi sọ. Kò sí, mo lè decide pé, ah, mo jẹ tí wo kíní yìí o, bó ṣe rí rè, bó ṣe rí rè. Mo ẹlòmíì nǹkan táwọn ti believe pé irọ́ bó ṣe rí rè lè bẹ́ẹ̀ làwọn ṣe máa believe. Bó bá la ṣe wá lè wẹ òpin ayé já ni pé kóníkálukú kó respect space oníkálukú, kóníkálukú ó lè mute, kó má ta sí mi, kò ní kọ̀ sí wa lẹ́ni tó lè wà lábẹ́ comment section, kó má ta sí mi, kò ní làjà lọ. Bó sì sọ pé host tó ní platform ó ti allow Karimo, kò sí nǹkan tí ẹ̀yin tó kù lè ṣe, because host ló ní kíní, ó dẹ̀ sí allow ẹ̀ ṣe have allowed that. So ẹ má jẹ́ ká wá respect host yẹn ló kù. But ní J4M yìí kò rí bẹ́ẹ̀. Even Àdùkẹ́ yìí gan máa ń criticize àwọn èèyàn, so Karimo ò ní bínú. Ẹ̀kọ́ nǹkan tó bá ń ṣèjì máa mú mọ́ra. Nǹkan tèmi kàn fẹ́ fà lórí.
Lè mú mọ́ra òtítí tó bá lè mú mọ́ra, mú mọ́ra.
Kò easy, but ó yẹ kó mọ̀ pé mo ti máa ń sọ pé you are a celebrity in this nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Mi ò lè mú anything mọ́ra. Mi lè
It's like you are a celebrity in this bí wọ́n ṣe ní dárúkọ ẹ̀.
Ẹni tó bá ń gbègbè Lè gbé kúrò, èmi gan fún jẹ́, mi lè mú mọ́ra. They can beat it in their head, but they cannot get the aftermath of it. They can't deal with the aftermath of it.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán.
Africa TV, mo rò pé ẹ wá gbé bíríjì ń pé ẹ kán concentrate lórí Mohbad máa bá
Ẹ káàsán. Ee ee ee, madam, máa open nǹkan tí mo fẹ́ sọ, má fọ̀rọ̀ sí mi lẹ́nu.
Ẹ dá àwọn àti yín ló ẹ má dàgbé.
Ẹ má dá lóhùn ọbẹ ẹni. Nǹkan tí mo fẹ́ sọ, mo first, mo kí gbogbo lé. Nǹkan tí mo fẹ́ sọ, lẹ́nu ọjọ́ 3, inú mi ń dùn. Kí ló ń múnú mi dùn? Supreme lórí MFM, Karimo Supreme. Bí gbogbo ẹ̀yin ìyá wa bẹ ṣe ń kóra yín jọ, it's giving me joy. Nǹkan tí mo fẹ́ sọ fún yín nìyẹn. Mo dẹ̀ hope pé ẹ máa fi ṣe nǹkan gidi lórí J4M yìí.
Àdúrà mi ní pé bí mo ṣe ń rí yín tí Kàrímọ́ wà ń bí, Supreme wà ń bí, títí kò ṣe ń bí.
African TV, ìjà ló dà wá pọ̀ o, gbogbo wo
Ẹ wọ́n jẹ́ kí n parí ọ̀rọ̀ mi, Àdùkẹ́.
Ó yẹ káwọn fi èèyàn dẹ̀ understand.
Àdùkẹ́, ọ̀ṣọ̀ṣ ọ̀ṣọ̀ṣ yẹn báyìí wọ́n tí mo sọ. So I'm glad in my heart of hearts to see this chemistry, and that for me is a good sign pé yes, gbogbo energy yín, ẹ̀yin tẹ́ mọ̀ bó ṣe ń lọ, ẹ máa fi wá ìdájọ́ òdodo fún Mohbad. Àwa bàbá à ń wò yín, a dẹ̀ ń pàtẹ́wọ́ fún yín. So I'm very happy. That's all I came to say. Thank you, Supreme. Thank you, Karimo. Thank you, Titi Kush. Thank you, MFM. Thank you all for coming back, and I pray you do well. Thank you.
Sir, the Lord bless you. Thank you.
So therefore, thank you, African TV. Ìjà ló dà wá pọ̀ o. Wà bá come to the reality, gbogbo wa máa wojú ara wa. So kí gbogbo ẹ̀yin viewers àti comment section tó máa dá wà lálẹ́ sí. People should go and understand wípé we have common enemy. When it comes to our enemy, we join together and drag our enemy. Ṣé you understand? But èmi, mi allow anybody tó wá drag tí bàbá Mohbad lọ́dọ̀ mi o.
Nígbà tí wọ́n ṣe mi ò kí ń gbà lọ́wọ́ yọ.
Ẹnì wá drag
Mi ò lè yan kí n bá mi wà lórí platform tó bá jẹ́
Ilẹ̀ yìí náà antagonize mi pé ẹ antagonize mi náà.
Gbà á, mi ò kí ń gbà á. But wọ́n kọ́ ló
Èmi kò lè stand láti bá yín sọ̀rọ̀. Èmi kò lè stand yín. Ọ̀rọ̀ tẹ́mi
Mo kàn ń gbà á torí mo fẹ́ kí n jẹ́.
Ẹ wà àwọn ìyá tó pàtẹ́wọ́
Èmi àti yín.
Ẹ wà àwọn ìyá tó pàtẹ́wọ́ fún
Ọ̀rọ̀ tẹ́mi ló pa wá pọ̀.
Alistic, ah, jẹ́ invite Alistic, mo fẹ́ drag Alistic yìí. Ẹ jọ, ta ló drop mọ́mí Supreme? Ẹ̀yin méjèèjì ni màá bá jà. Supreme ni màá bá yín jà. Ẹ má lọ gbọ́ owó agbára fún Karimo. Ẹ mọ why? You sef, you are not addressing Karimo based on her name on her screen. You be address her by Mommy J, ẹlẹ́dàdí J. She too, maybe she will be addressing you. Tí wọ́n kó wá addressing yín àti èyí sàmájà. Ẹ̀yin náà, ẹ̀yà ẹ̀yin méjèèjì ẹ̀ wà láì bí mẹ́jọ dá. Ṣé mo dájọ́ yẹn dáadáa?
Tó bá dájọ́ báyìí.
Ṣé mo dájọ́ yẹn dáadáa for peace to reign, àbí?
Tó bá dájọ́
For peace to reign. For peace to reign.
Ẹ no, ẹ oní point, oní point. Ó dà pé Supreme fẹ́ kọ́ máa pa àwọn ní Supreme àbí.
Supreme Iron Lady. Kí Supreme náà máa ṣe tàbí wọ́n ní Mọ́mí J.
Ṣèbí nǹkan tí mo kọ́ ẹ̀ understand. Mo ń sọ wípé nǹkan tí mo Ní sùúrù, ní sùúrù, mo ń try láti reference pé nǹkan tí mo ń try láti reference
Ẹ má Supreme moderator ní.
Tó jẹ́ pé mi nìkan ló ń drop.
Nǹkan tí mo ń try láti reference ni wípé àwọn nǹkan mi wà tó jẹ́ pé èèyàn máa, when you go to a place, maintain decorum.
Ó dà pé mi nìkan ló
Wọ́n ní, for example,
You kept on attacking me, sẹ́.
Kò ní jẹ́ kéèyàn sọ̀rọ̀, kò ní jẹ́ kéèyàn sọ̀rọ̀.
Ẹ máa sọ̀rọ̀ o.
Jẹ́ kó sọ̀rọ̀.
Kò ní decorum.
Moderator ní
Wọ́n máa drop ẹ. Láti dé ibì kan, wàá ní sùúrù fún tọ̀nẹ̀.
Ó ti tán nìyẹn.
Tó bá ti dé ibì kan, wàá ní sùúrù fún tọ̀nẹ̀. You cannot be somewhere and be domineering. Mo ń sọ̀rọ̀ lọ́wọ́, wàá jẹ́ kí n finish tèmi. Mi ń sọ̀rọ̀, wàá jẹ́ kéèyàn anybody. Gbogbo yín sọ̀rọ̀ sọ̀rọ̀ mọ́ mute. African TV sọ̀rọ̀ mọ́ mute. Téèyàn bá ti ń sọ̀rọ̀, wàá mute. Tó bá ti kan tán ni wàá sọ títí ẹ̀. There should be decorum.
With that. Yes.
Wàá kọ́ níbi kan, wàá já wọlé gbò. Wàá dẹ̀ fẹ́ pé kọ́ wa conversation yẹn. Àdùkẹ́, ó dàbọ̀.
Ẹ gbé wọn wọlé padà, níbo lẹ ń lọ? Níbo lẹ́yìn náà tún lọ báyìí?
Mo fẹ́ máa lọ ó ti kọjá stage gbogbo eléyìí.
Wọ́n
Torí irú nǹkan tó máa jẹ́ kí inú àwọn abẹ́mi dùn, mi ò láì.
Lóòótọ́ ni.
Mi ò láì tó máa jẹ́ kí àwọn
I take that to order.
Tó bá débi kan, wọlé débi kan, kò wọlé gbàrà. Wá débi kan, wá tiẹ̀ ṣe mute náà. Tó bá kan tó ní tiẹ̀, wá dẹ̀ sọ ti tiẹ̀. And people will mute. Wá kọ́ débi kan, wá mute, wá dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
I can't help that domineering spirit. Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀ as the head. Ṣé yẹ yín?
Mo tún máa drop ẹ torí you are repeating the same thing.
Ẹ máa
Tó bá fẹ́ wà domineering, Wàá lọ domineering nínú family yẹn, kì í ṣe ní public.
Ẹ fi wọ́n lè jàre. Let's go Mo agree pẹ̀lú yín, Supreme.
Kì í ṣe ní public to other people.
Mo agree, I agree with káwọn ọmọ méjì, I agree with that. To be sincere, ìgbà míì mo ti rẹ́ni tí mo bí sí rí náà, wàá dẹ̀ wà lórí platform pẹ̀lú mi ìdẹ̀ níta
Public. Nǹkan tí kò ní bàjẹ́ tó fi fún Tẹ́mì lésì nìyẹn, tó fi fún wọn awo sílẹ̀ yẹn pé wojú jáyé ni mò ń jẹ́. Èmi ò ṣàwọn tó gbégbá lé lórí. When you come to the public, it's gonna be something different. It's gonna be different.
Ah, kí ló ń kọ́ lójú? Mo fẹ́ address èèyàn kan sìn, but mi ò rí bí irú ẹnìyẹn address, ó dẹ̀ máa ti sá lọ. Ẹnìyẹn dẹ̀ máa ti sá lọ. Mo dẹ̀ fẹ́ address ẹ̀ kó tó sá lọ.
Àwọn tẹ́mi inú wọn máa dùn ó sì gbọ́dá fẹ́ ṣe láàárọ̀ àríṣe bí ẹ lọ tán live show mi.
Kí máa ń try láti avoid nìyẹn bẹ́ẹ̀ ṣe
Ẹ lọ tọ́
Ọkùnrin kan bí náà ni wọ́n wà lórí comment, wọ́n máa lo ọwọ́ agbára fún àwọn tó wà ní comment section. Wọ́n ń bú èmi náà lórí comment section ní ẹsẹ̀ wọ́n ti tó
Nǹkan tí mo máa ń try láti avoid nìyẹn. Mi ò ní ta sí ẹ̀ débi Ó yẹ kí wọ́n máa mọ̀
Báyìí ni.
Àwọn èèyàn mi mọ́ wáyé tí wọ́n lè avoid
ní ọ̀rọ̀ yẹn. Ọlọ́run wọ́n bá lè máa maintain behavior rẹ̀, ó máa make sense.
Àbọ̀ àwọn lè wá sí automatic.
Ní Nínú J4M
Ṣé ní Karimo lè wá sókè? No, Mr. Tunji, don't tell me that. Don't tell me that.
Ó máa bá onítọ̀hún débi ta anybody ní kò yọ èyí kọ́kọ́ lẹ̀.
No, don't tell me that. I will allow anybody I wish to allow.
Ẹni tó bá obstruct justice ní J4M.
Mr. Tunji, no, don't tell me.
Máa ṣe pé sókun ní lórúkọ
I will allow anybody I want to allow.
Supreme, ẹ má bínú, ṣe gbọ́ màmí, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Máa allow anybody
Ẹ má kó náà kó náà.
Pẹpẹ bọ́lá ń ṣe dá, ó tún ṣe interject sí ọ̀rọ̀ tí mò ń sọ.
Ẹ má bínú, ẹ má bínú.
Nǹkan tí kò ní bàjẹ́, tẹ́lẹ̀ ń tún kò ní bàjẹ́ lọ, èmi ju Kàrímọ́ lọ. Tabaníkà wò ó náà,
We need to take it easy with Supreme. Ah, we need to take it easy with her. Ẹ má jà náà.
Kò ń ṣe Supreme nìkan o, ìyá ọba, everybody ni.
Gbogbo gbà tí yóò sẹ́ everybody, you need to take it
Bá tún kù fẹ́sì, ó tún máa interject ni. Ó yẹ kí èèyàn tí wọ́n máa ti ó yẹ kí èèyàn máa sí bí ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn tó ní sínú wa máa dùn. Ó yẹ ká dùn wọ́n nínú láàárọ̀ yìí. Ó yẹ ká dùn wọ́n, ó yẹ ká bà wọ́n nínú jẹ́ sí i.
Má allow Karimo o. Nobody should tell me, mi ò ní gbà o. Mi ò ní gbà. Mo lè allow anybody tó bá wù. Mo gba wèrè gbọ́ bí mo ṣe wà yìí. Mo gba wèrè gbọ́.
Kábàdì ní pé tó bá jẹ́ pé wọn allow Kàrímọ́ lọ́dọ̀ supervise níjọ́ ẹ̀, àṣírí wípé wọ́n lọ sanwó nǹkan tẹ̀yìn èèyàn ò kì í mọ̀ nìyẹn.
Kò ní And Karimo is needed in this conversation.
Àti owó kọ́ lọ sanwó wáìn. Àwọn nǹkan kan máa ń jáde.
Is needed.
Ọ̀tẹ̀ ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa maintain àyè ara yín tó ní kálukú wà lórí àyè rẹ̀ bọ́ irú àwọn èèyàn lè ṣe. Wọ́n lè ṣe ní ìmọ̀ wáyé.
Karimo is needed in this conversation.
Ẹ jọ̀ọ́, Aduke, please, can you, some of us are not interested.
Ẹ kàn máa ń wojú mi.
We've been battling Karimo Karimo for 3 years. Please, can you carry on with your show? Please, some of us are, even some people in J4M, wọ́n worse ju Karimo lọ. Wọ́n worse. Antecedent wọn ò ṣe é rí.
Àbí now.
So, Karimo, Karimo, they are worse.
I'm trying to do that
Ọtí tó bá tàbí sẹ́yìn ló máa mọ̀ pé èṣù lẹ́lòmíì, ó dẹ̀ lóun wá justice, justice wèrè wo ló wá? Lẹ́yìn gbogbo rẹ̀ ká pariwo pariwo Karimo, ó worse.
Èèyàn lèmi náà.
Please carry on. Some of us wants to hear àárọ̀ la wà, mo múra training ni. Some of us are waiting to hear what you need to analyse. No distraction. Tó bá fẹ́ bá Kàrímọ́ kó lọ síbòmí lọ máa wá Kàrímọ́ bó ṣe wà. And don't forget, wọ́n ti dá àwọn èèyàn síta.
Don't tell me Karimo is not needed.
Wọ́n ní WhatsApp group.
If you don't need Karimo, me I need Karimo in justice
Wọ́n ní WhatsApp group tó ti máa ń da àwọn èèyàn tó máa ń dara wọn síta, go and attack this person for distraction. So it's high time, no, but none of us should be falling for this anymore.
Ògùn Olódùmarè yẹn náà la ṣe sọ pé sometimes gbogbo àwọn ọmọ ṣe bú mi tó lọ́dọ̀ MFM lánàá ní comment section.
So Karimo need to Karimo náà need láti take consideration wọ́n sì
Ọ̀rọ̀ tó wà yìí, you know why they don't want Karimo on your platform? They don't. So the fact that you are standing on your words that this is not Karimo issue, ó lè dọ̀la kẹjọ ní issues, but you are not following anybody blindly.
That is the problem some of them are having with you. You understand?
Kò ṣe wà mí bá mi sí. Àwọn míì lè kú lórí comment section. A ò
You can ride on, my sister. Èmi tí ń lọ, mi fi sílẹ̀. Ẹ káàárọ̀, Madam Supreme, ṣàlàáfíà lẹwà, ẹ káàárọ̀.
Àwọn ẹni tó wà lẹ́yìn náà kà bí wọ́n ni. Lẹ́yìn ṣe wà.
Wọ́n ti dà wọ́n síta. Kàrímọ́ náà kó yé máa lé ìyá mummy jẹ́ kó yé máa listen sí comment section. Wọ́n máa ń dà wọ́n síta. It's high time you know the game.
Mummy J náà ní gbọ́.
Káwọn náà má máa listen sí anybody. Wọ́n ti ní WhatsApp group. The fact is pé ojú àwọn èèyàn wípé wọn kì í drag yín mọ́ bíi ti tẹ́lẹ̀, ó ń bí wọn nínú.
Mummy J náà ní gbà, àwọn náà lágídí wọn.
So WhatsApp group, and you know more than this. You are smart.
I have been trying to avoid this for the past days now.
I understand. Everybody sees it.
And this morning here,
We all saw it.
We know you avoid it. We know, yeah.
This morning here, Aries and Mercy Idris started this conversation.
Àníkẹ́ address wọn as mummy.
Mi ilẹ̀ Ọlọ́run ọba ni supreme, the only supreme téèyàn lè lo supreme.
Iron Lady ńkọ́?
I cannot use Iron Lady. Aduke, Aduke, mo ní mi ò lè Ẹ I cannot use supreme fún ẹ̀dá láàyè.
Wọn bá wá jẹ́ Aries kọ́ ilé ayé yìí ńkọ́? What if he has never used Aries as an Ó ti lọ. Supreme ti lọ wá agbára àwọn ọmọ ó ti lọ báyìí. Yeah, just the people by that. Supreme o, Mummy J ni wọn wá peace, ẹ jẹ́ ká mọ̀ Títí kò ṣe ní ká analyse
Má gbé No. Let's kò yẹ kó bá Supreme sọ̀rọ̀ báyìí. That's totally wrong. No. That is èèyàn orúkọ tó ń jẹ́ ni báwo lè máa sọ pé Ọlọ́run nìkan ni Supreme? No, please.
Ẹ jẹ́ àmà
ṣe báyẹn kò dáa. Kàrímọ́, no.
Ìgbọ́n à ẹ jẹ́ àfọ̀rọ̀ wọn lẹ̀.
Like that.
Ẹ mọ kẹ́ni tẹ́jú má gbé wọn wá sókè mọ́. Let's continue because I want I'm tired of this argument.
Mi láì tí ọmọ disrespect
I want to
Wọ́n díẹ̀ díẹ̀ lára ń fẹ́. Kò yẹ kí Kàrímọ́ sọ̀rọ̀ báyìí sí Supreme bàbá. No, please. Please, let's just leave it like this for now. Tí ó bá ti calm down, lè gbé kó sókè.
Ṣé a lè máa play nǹkan tá a fẹ́ analyse lọ?
Play nǹkan tó play.
Ó yá, ó yá, Àdùkẹ́ Supreme, ẹ má bínú, ṣe gbọ́, ẹ má
Ṣé mi jàre? Ah, ẹ wò ó.
Ó yá.
Iṣẹ́ mi.
Èkó títí, thank you jàre.
Tí ọmọ kan tí mo sọ̀rọ̀ pé ọpọlọ mi bá ti dàrú, bó láti bẹ̀rẹ̀, bó la já sí.
Ọpọlọ ẹ dàrú o.
Ọ̀rọ̀ mi dẹ̀ dàrú ṣá. Òun láì
Ẹ láwà, ẹ já máa lọ, ẹ má kúrò lórí ibi táwa yẹn. Wọ́n fẹ́ ṣé o mọ̀ pé àti last week ó ti ń gbóná, ó ti ń gbóná, wọ́n fẹ́ distract wa ni. Kò sí nǹkan tó jọ àfọ̀pẹ́ jáde wà lọ́rùn gbogbo ìwọ́ta kò káyé wa. Wọ́n fẹ́ gbé lórí ẹlòmíì, kò jọ on a straight line tá a wà ní. Máa play ṣáàtì ẹ lọ, Àdùkẹ́.
Ah, ọ̀gá. Ṣé wọ́n títí kò ṣáà tí post ní ohun iṣẹ́ tó ṣe lánàá lónìí tí MFM ṣe lónìí? Tí wọ́n ń bad. Tí wọ́n ó dùn. Ó dùn bàjẹ́ bàjẹ́.
Kí ni voice ló kọ́kọ́ play yẹn náà?
Dùn bàjẹ́ bàjẹ́.
Ṣé Cindy ni? Ṣé wọ́n ní Tèmi ló gbé voice note yẹn jáde, right?
Ẹ voice note yẹn. Mo voice note tó jáde yẹn, tèmi náà ló gbé jáde yẹn.
Ó yá, ó yá, play ẹ̀.
Voice note yẹn.
Kò ṣe wà lórí.
Supreme, ṣe rí, ó yẹ kí game yẹn yé yín. Ṣe mọ̀ pé ó ti ń hot ní side títí ẹ̀, òun wá fẹ́ jébò ní week yìí kan tún dà lẹ́nu. Ó yẹ kó yé yín náà. That is fracas. Fracas ni wọ́n play game.
Àwọn ìbẹ̀rù.
Ṣé yé yín? Ẹ̀hẹ́, àwọn òde fọ́, àwọn ò fọ́ ní straight line tá a wà yẹn là ń lọ. Kò sí ètò kan wà pẹ̀lú abẹ́sùn lọ kó gbogbo ẹ̀ wọ́n síta.
Ìjọ tí kìíní tí ó ṣe tí MFM ṣe show fún Tèmi, àwọn náà lọ kọ́ síbẹ̀ pé wọ́n bí eré kó drag Làgàtà. Àwọn náà lọ kọ́ síbẹ̀, àwọn náà lọ kọ́ síbẹ̀. Àwọn náà máa lọ ń kọ́ àwọn kinní yẹn, àwọn náà máa lọ ń kọ́. Nǹkan tí mò ń tọ́ láti sọ ni àwọn náà máa lọ ń kọ́.
Mummy Títí Láyọ̀ yìí, ṣé kò kí ń ṣàwọn group good at? Àwọn group good at tó máa ń fi mummy síwájú orúkọ wọn. Mo ti lọ́lá. Mo ti lọ́lá.
Wọ́n lè má bá àwọn wà lókè.
Àwọn good at.
Ìdálọ́lá mi ni.
Wọ́n jẹ́ group.
Tó bá jẹ́ group àwọn good àti mi máa ṣépè fún mi.
Adùkẹ́.
Wọ́n ṣàbò ẹ̀.
Adùkẹ́. Má ṣe pé fún mi o, mi ò sí ní group kankan. Ìgbà yìí lọ́lá mi ló ń sọ̀rọ̀ o, mo change orúkọ mi ni o.
Ọ̀kìá. Àwọn olóògbé burúkú kan lo mummy mummy ṣe nǹkan wọn ni. Owó tó wá ti fẹ́ di trend ní ẹ̀rí pé mo ti fẹ́ fi ìdílé
Lọ mi ò ráyè, mi ò kí drag pé
Ẹ má fi ṣe tí bá ti bí ní o. Ó yá ṣòwò ni.
Fóònù mi ló gbé mi wá sókè. Ìgbà tí mò ń gbórúkọ mi, mo lọ fóònù wa.
Ẹjẹ ń Ó fẹ́ jẹ́ nǹkan sí.
Òun ti wáyé.
Ó ti jọ́ fún mi jà yẹn má bí.
So ìyá ọba o, ìyá ọba máa ń pé orin yẹn bá mi fa nonsense lánàá, mo miss almost 75% of the show. Wà á jẹ́ ń gbọ́.
Ibi tí
Mo fi bá ń gbọ́ báyìí.
Mo wà ń bíṣẹ́ ni, mi ìmọ̀ gbà tí kíní gan MFM, mi ìmọ̀ time tó ṣe, mo kàn rí lọ́dọ̀ Títí ní pé Títí ti gé 3 hour show èyí tí MFM ṣe. I was not there, mo wà ń bíṣẹ́. So Àdùkẹ́, bóyá díẹ̀ ni mo wò láàárọ̀ ìgbà tàdùkẹ́ jáde lánàá tó ṣe live díẹ̀, mo kàn kúrò ní.
Ọyọ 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 ọyọ, jẹ́ ká ṣáná sí la.
Straight line, ṣáná sí loud, Àdùkẹ́.
And a straight line.
Ṣẹ́rí Supreme, ṣẹ́rí èyí tó dùn mí jù tí mo like, ó ní tí kò ní bàjẹ́ yẹn. Ah, evergreen ni ọmọ, àwọn èèyàn á lọ gbé pamọ́ ni Ọlọ́run ọba.
Jẹ́ lọ sọ́dọ̀ Títí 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 o, Títí o, Títí o, Títí o.
Ẹ jẹ́ ká tún ti kò ní bàjẹ́ yẹn analyze.
Òun ni mò ń wá, òun bẹ́ẹ̀ mò ń lọ yìí. Mò ń lọ sọ́dọ̀ Títí, the Gbaski blogger, the Gbaski blogger. Mò ń lọ síbẹ̀. Ọmọ.
Ẹ̀kọ́ tó sọ fún mi lánàá, mo ti bẹ́ẹ̀ ṣe o. Títí, ṣó ti rọ́wọ́ mi?
Bukky Jesse ò tí analyze ọyàn ìyá ọmọ yìí, mi ò ní gbà. Mi ò ní gbà. Mi ò ní gbà. Mò ń wá ti kíní ni mò ń wá ti. Odokodo òkò. Tẹ́mi òdokodo òkò. Alódokodo òkò. Alẹ́ òdokodo òkò. Ẹ̀ka lẹ́gbà tí rí ti kò ní bàjẹ́ kó tètè gbé sí, òun ni mò ń wá àwọn ẹ̀mọ́ ẹgbẹ́ musáàpù tá a bá ti dé gbogbo nǹkan báyìí.
Lọ́dọ̀ Títí, ó wà lọ́dọ̀ Títí.
Ọ̀dọ̀ Títí ni mo wà ní.
Yes.
Ọ̀dọ̀ Títí ni mo wà ní. Ọ̀dọ̀ Títí ló ń rè ní. Everybody follow Títí o, ẹgbẹ́ Títí owó Títí o, Títí ọmọ ẹgbẹ́ ọmọ
Ẹ má fi náà sílẹ̀ pẹ̀lú.
Mi ò tí ì rí sẹ́ẹ̀.
Kéèyàn má jẹun láti ìgbà sílẹ̀.
Eléyìí mo rí. Tí kíní yẹn ni mò ń wá, tí kò ní bàjẹ́ là ń wá ẹ́, kí ló fi sọ ó yẹ kó gbé sí ni kò ní bàjẹ́ ní sẹ́ẹ̀, so that máa easy láti tètè rí ọmọ. Dáadáa, mi ò tí ì rí o, mi ò tí ì rí o. Káwọn kò ní bàjẹ́ kọ́ lélẹ̀, kí ni lélẹ̀ tí a lélẹ̀ iná Facebook kọ́ lélẹ̀. Oh God, kò fi picture kò ní bàjẹ́ sí, kò gbé kò ní bàjẹ́ sí, orúkọ jẹ́ ká máa stress ká tó rí show yìí ni nígbà pé òun lélẹ̀.
Important that maybe if I don't put up something, my life is that's not possible. I run my life. I run my life. So as far as I'm concerned, nobody is fucking close to the that I am. I don't want no wetin you don use your platform. I don't want no for anybody. I don't want no. You people, you know,
Abẹ́ni ẹ̀ kò sọ sí kọ gbogbo nǹkan tó lè máa bí inú tó lè wà nínú yìí rẹ̀ kẹ́kọ̀ọ́ dá yín dáhùn. Àmọ́ I have every reason to believe that whatever this lady and other people are fighting for, they are right. Gbogbo ìtò àtọ́kì. Everybody wants it to be about her or about him. If news is going to break, it's going to be on my platform first. I'm going to lose clarity. I'm not seeing anybody to follow me tí àṣẹ yá wèrè ni. Àtẹ̀tọ́ tó gbé píṣọ̀ múlẹ̀, àtẹ̀tọ́ máa tó bá gbé píṣọ̀ múlẹ̀. Ṣé wá ìmí ni? Ẹ wà important síwájú àwa yìí náà. Orúkọ yóò orúkọ ṣe àwọn orúkọ yìí ẹ̀ nínú 1 to 1 1 billion ẹ̀jọ̀ tó máa pè pé àtẹ̀nú aláwọ̀ ṣe láwọn place. Tó máa sọ pé mention my name, ẹ̀ wà báyìí ẹ̀ kàn wọ́n náà fún mi ni. Ẹni tó bá yà pé òní sórí yìí lọ́wọ́ kó bọ́ síta kó wá sọ́ṣẹ́ sí i. Àdébá ọgbẹ́ ìṣẹ̀lẹ̀ ṣe ìwé ṣé ìwé iṣẹ́ àwọn gbogbo yìí. Àti conversation náà gbé ọmọ èèyàn lọ́sẹ̀ 200,000. Ẹni tó sẹ̀ bó ẹgbẹ́ kẹsàn-án tó bá lọ jẹ́ pé torí owó lẹ́yìn kan sẹ́yìn. Máa fún ẹ lówó ẹ̀ padà sí sí. Mo lè gbé àwọn àṣẹ náà if I put anybody picture. In as much as one of us take picture in your I just did it out of courtesy, like this thing. Ẹ ti ń bẹ́ẹ̀. Ẹ ti ń bẹ́ẹ̀, ojú ìdè máa bàjẹ́ ẹ bá sọ lóhùn wá dé òní. Wọ́n sọ bẹ́ẹ̀, ó dẹ̀ sọ bẹ́ẹ̀. Àwọn kò wá pé ká fi sí pé kó lọ wí lọ ní kó yẹ kó gbọdọ̀ lọ. Ẹ máa lọ kàn kó òun mi. Ẹ máa lọ ṣe na me they gats talk to, na me gats get first information for hand. Àwa làwọn àlè ṣe àwọn làwọn kò tẹ̀ fún ìfàṣẹ́ mọ́ ìgbà tí yọ̀ọ̀nù or whoever, I don't know whoever those people, ibi tọ́wọ́ wọn ayé wá sí ẹ̀sẹ̀ sí. Kò wá ṣàmì àwọn ẹ̀sẹ̀ sí lórí ọ̀rọ̀ tí kò kàn mí. Ìwé ìró ìrònú yìí ló wà lẹ́yìn àti òṣìṣẹ́ lórí ọ̀rọ̀ òun yìí tó sábà sí ẹni tí ó gbé sí kó gbogbo ẹ̀rọ tó kó kó lè sọ sí àgbà. Ẹ lose anything now. Ẹ̀ka lánàá gbogbo ilẹ̀ ìgbà ẹgbà wo ìmọ̀ ilẹ̀ ìgbà díẹ̀. Àfilẹ̀ fún nítorí àwọn òkè wà kábíyèsí ní àdìẹ tó ti everybody have their own personal interest. Àtẹnitọ́ ló lọ gbà lónìí, àtẹnitọ́ ní kọ́ máa ṣe lónìí, kọ́ máa ṣe pẹ̀lú ìtàfọ̀ ẹgbẹ́ bá tọwọ́ sí lókè. Àtẹnitọ́ ní wọ́n fowó pẹ̀ sí kọ́ wá ní. I put that thing off and see it.
No, okay. On crack bẹ̀rẹ̀ mo ń bọ̀. I'm in support of Konibaje, not because I'm having a fight with Temi, but ó dàbí ẹni pé kí Temi pé kí tún kò ṣe é sí pé ó yá dé your picture mi kúrò níbẹ̀ yẹn. It's not right. Ẹni Temi tó yẹ kó ti gbé picture àwọn èèyàn lọ rẹ́kẹ̀rẹ́kẹ́. Put RIP there, put oríṣiríṣi there. Ìwọ wá ń sọ pé ó yá ẹgbẹ́ kan wá sọ ẹ̀gbọ́n ẹ̀ please like Sister Temi say you should remove her picture now. Mo agree pẹ̀lú ẹ̀. I'm with Konibaje on this.
100.
Kò sẹ́ni tó kà ní ìbàjẹ́ o. Àti mọ́tò mi láti ẹ̀ mọ́tò láti ẹ̀.
Look what this guy has been through. Ìyàwó ẹ̀ ti kó kúrò ní mọ́tò ẹ̀ ti l'accident. Ó ní pé òun sick, òun sì rò. Tó bá yá Tẹ́mi á ní pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní side ọ̀dọ̀ àwọn. Á ní kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní side àwọn. Kò kàn síwé ènìyàn. Mo ń play ẹ̀, kò tí ì play ni o. No, kí ni títí kò ṣe máa ń bẹ̀rẹ̀ nǹkan kò ní play láàárín nǹkan. It's on play o, it's just not talking o. Ó dẹ̀ pé lọ́dọ̀ kò ní bàjẹ́ ní ṣáájú o.
Bàjẹ́ wọ́n ń pè kó ń join.
Ẹ̀ wọ́n ń pè every ló ń pè Ìyá Bólú, Ìyá Bólú. Adùkẹ́, Mo miss show yẹn, ó ní wọ́n gbé ọmọ ẹ̀ jáde. Show us. Show us. Títí kò ṣógbé show yẹn. Mi ò sí
Ló gbé jáde.
Bólú ọmọ visitor.
Of course, mo gbé náà, wà lórí péjì mi, of course, mo gbé.
Àbá ti gbé lè tán máa wá lọ.
Mo lè tag ọ̀fíṣẹ́ yìí díẹ̀, wọ́n gbé náà.
Ìjọba gbé wa débẹ̀ gan.
Sórí ń sìn, wọn ò polówó aṣọ tí eléyìí ń tà, ṣùgbọ́n wọ́n fẹ́ ṣe pẹ́pẹ́ dẹ̀, wọ́n lọ ń polówó sí artificial. Wọn ò polówó aṣọ tí eléyìí ń tà, wọ́n fẹ́ ṣe pẹ́pẹ́ dẹ̀, wọ́n ń polówó sí Wùnmí. Ó fi mọ̀ pé they are double standard ni wọ́n. Tọ́ bá kò ní bàjẹ́ polówó wọn ní rí ṣe bá nídìí yẹn, ṣóbi náà ti máa rówó ibẹ̀ náà mọ̀ tó ti rìn.
Polówó coconut natural.
Òun náà ni artificial.
Polówó Coconut natural fi ṣe pepper dem.
Òun náà ni mo fi òun náà ni artificial. Wọ́n ń polówó artificial, yẹ kó ti yẹ ó ṣáàpù jù bẹ́ẹ̀ lọ. Wọ́n fẹ́ fi ṣe pẹ́pẹ́ dẹ̀. Kò ní bàjẹ́ èèyàn yín gangan gangan. Yọ̀ọ̀yọ̀ pàdípàdí ńlá kakọ̀ sí yín awo ìjìnlẹ̀ pámpám ẹ̀ polówó àti ẹ̀mọ́ pé yẹn ń taṣọ. Kọ́ọ̀pù ni mo rè pé ó ń tàbí tì torí tó máa ń dé nìyẹn. Tó ń taṣọ ló máa ń gbé kọ́ọ̀pù dání lójoojúmọ́ wá títì.
Mo sọ pé kọ́ọ̀pù ló máa ń gbé dání ìgbà ní ọ̀gbìn.
Kọ́ọ̀pù ni mo rè pé ó ń tà.
The only thing I say I did was I built customer base for my And everybody literally come here and say, "Jaiye kò ní bàjẹ́ kò ní money." No, because I didn't come here because of that. Everybody dey Because we felt like people are capable. Accusation after allegation and all those things.
Àtọ̀dọ̀ kò ní bàjẹ́ ló ti wá o. Torí títí is
Bàjẹ́ nígbà yẹn ni. Ìwá sẹ́ni tó gbé fún ṣo kò ní bàjẹ́. Ọ̀dọ́ títí kò ṣùgbọ́n kò ṣógùn.
Ó gùn ó kù ó gùn náà. Another thing I like about this Another thing I like about Titi Kush ni pé it's a advantage and disadvantage tí mo like ní Titi Kush.
Tó pẹ́ lórí ẹ̀ ní.
I will not tell, I will tell you guys this. Àwọn title lè máa ń sọ́tù. Àwọn title Titi Kush ó máa ń sọ́tù, kò kì í fẹ́ throw down sí, kò kì í fẹ́ title máa ń kò kì í bẹ́ẹ̀ ni kọ́ Kò kì í halẹ̀ ó máa ọdún tó bá lọ halẹ̀ ìjọ tèmi náà á halẹ̀ ò gbọ́n mi lórí o, but àwọn title yẹn kì í halẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Ọ̀rọ̀ ní tí kíní ẹ bá gùn mí, màá fún ẹni yẹn ní title tó bá dẹ̀, màá kọ sórí síbẹ̀. Tí ẹni yẹn bá ti ṣe tipẹ́, bọ̀dé má kàn wò pé wò ó tó ṣì
Nínú gbogbo ti tẹ́lì gan ò gbé title tó ní pọ̀ sí lórí yẹ kó gbé rọ́bà stamp sórí ẹ̀ ní o ṣe àárín lẹ́ẹ̀kan ní kí bá mi lẹ́. Ó máa ń gbé ṣò dáadáa, ó máa ń gbé ṣò dáadáa, bọ́ àwọn title ò kì í dá sí àárín.
Ẹni bó ṣe ń kọ ní kọ̀kúkọ̀. Ẹni bó ṣe ń kọ ní kọ̀kúkọ̀.
Ọ̀nà ọkọ ní
Mo máa kúkú ṣe fẹ́ yìí náà. Ẹ máa kọ́ ní kọ̀kúkọ̀.
Mo ti sọ kọjá, mo ní báwọn tó bá bẹ̀rẹ̀ sí. Ó bá lórí tèmi náà tó máa ń blog èmi náà.
Fíìmù lẹ̀ o.
Ó máa gbé ní.
Fíìmù lẹ̀ o.
A ní ayọ̀ condemn. Wọ́n ló gbé ayọ̀ condemn.
Àwọn tó lè ní ìjẹ́ ń fẹ́ ṣe ní pé kìíní kan ó kẹ́ ẹ́ wò gbà tí èèyàn kan sọ pé torí wọ́n pe lágbájá lórúkọ kan lòun náà ṣe pé èmi ò ní ṣe báyìí. Mi ì tún fẹ́ dárúkọ kó bá pẹ́ ọ̀sán máa kọ́ sí wàhálà. Èmi ò ní ẹ́ máa ṣe báyìí because ó máa rí
Àbí mọ́ mọ́ wá jà ni. Ó mọ̀ mọ́ wá jà ni, kò dẹ̀ make sense náà.
Kàrímọ́ kọ́ ló ń sọ̀rọ̀, Kàrímọ́ kọ́ ló ń sọ̀rọ̀ ẹ̀. Ìwọ tó sọ̀rọ̀ sọ́dọ̀ Kàrímọ́ ọ̀dọ̀ Kàrímọ́ kọ́ ló ń sọ. Tó sọ tó sọ.
Ẹni tá a bá ń wò kò yẹ kó máa wò wọn, kò yẹ kí Kàrímọ́ máa ṣe báyìí.
Kàrímọ́ kọ́ ló ń sọ o.
Wọ́n kọ́ lè ní something ṣá, but èmi kàn fi ṣe example ni because ẹ wo orúkọ bẹ́ẹ̀ MFM rí, ó jẹ́ ìrí kìíní ní a ní.
Èmi náà read the meaning sí, but mo gbójú.
Àmọ́ read the minutes o, mo read the minutes gan, inú bí mi gan. Ó máa ń dàbẹ̀ ní pé oṣù tí tún gbèjà MFM ni. Mo ti rọra dákẹ́ torí àmì ṣe play gbogbo nǹkan tó
Èmi gbójú ni mo ìgbà tí MFM dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, mo decide láti mute kí má bàa dá sí because mi kì í like I always
Mo rí pé Supreme mute.
Kí máa bá àwọn tí bí vengeance bá bó ṣe wà bẹ́ẹ̀ ló bá bú mi gan, mi ò kí ń dá lóhùn kọ́lé rárá dá lóhùn two or three lines pé ọmọ ẹ wà ń bẹ̀ yẹn, ó lanú lẹ̀ òun iṣẹ́ èpè ẹnu ọmọ ẹ lè gbogbo èpè yẹn lọ, ó tán síbẹ̀ yẹn. Mo ń like my drag àwọn èèyàn wa, mi kì í like ẹ̀ because mo mọ ibi tá a bá ń ṣe tó ẹgbẹ́, mo máa ń jókòó sọ́dọ̀ àwọn tèmi, mo máa mọ bínú wọn ṣe ń dùn. Ah, yẹ wọ́n ti fún wa, wọ́n máa fọwọ́ ara wọn gbóògùn jẹ́ fúnra wọn ní àwa máa wò yín ní kíní kan, ibẹ̀ ni wọ́n máa ti ń gbọ́ táwọn èèyàn bá ti ń bára wọn jà.
50 70.